Hi guys, welcome to Yoruba Global Media News, an entertainment YouTube channel where you get to watch and stream all trending news, visual ideas, and content emanating from the Yoruba Global Media about Yoruba celebrities. Subscribe to our channel.
Mo rí, to start with, àwọn kan ń gbé, wọ́n ń gbé rumour sí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ralé fún bàbá. Ẹ bá mi disregard rumour yẹn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ralé fún bàbá. Bàbá ò tí ì nílé kankan. Ilé tí bàbá kọ́ fúnra wọn sí Kòròdú nìkan ni bàbá ní. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ralé fún bàbá. I am confirming to you today on the 6th of March 2024, reporting from Manchester, pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ralé fún bàbá. Bàbá ò tí ì nílé kankan. The only ilé tí bàbá ní ni ilé Ìkòròdú wọn yẹn. So ẹ jọ̀ọ́, ẹ má lé aláàánú fún bàbá. A lè rẹ́ni tó ti fẹ́ kọ́lé fún wọn bẹ́ẹ̀ yẹn, tó bá rí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ralé fún wọn, wọn ò ní kọ́ fún wọn mọ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ralé fún bàbá. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ disregard rumour yẹn. Thank you so much. Secondly, I want to talk about Wunmi today. Mo ti sọ fún yín pé me, I'm a very deep thinker. Ṣé wọ́n pé ìgbà tí ikú Mohbad ṣẹlẹ̀, ṣé nǹkan tí mo sọ yẹn? Ìgbà tí ikú Mohbad ṣẹlẹ̀, gbogbo wa, because ah, kí ló pọmọ kékeré yìí, kí ló pọmọ kékeré, bó ti yẹ pé many of us are mọ̀, but kí ló pọmọ kékeré yìí, gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ yẹn, ṣe mọ̀ nǹkan tí mo sọ yẹ yín, kò jẹ́ kí gbogbo wa pay attention to details, kò jẹ́ kí gbogbo wa pay attention to how it all started. Tó ẹ pa pay attention ni, a ti mọ̀ tipẹ́ pé Wùnmí ló pa Mohbad. Ṣé nǹkan tí mo sọ yé yín? But because we did not pay attention to details, so mo wá jókòó, mo wá padà lọ, mo wá pe àwọn èèyàn tó lè fún mi ní àwọn nǹkan tí mo wá. Wọ́n ṣáà fún mi, which I thank God. Sister Tenny, Sister Tola, God bless you. Sister Neki, my PAs, everybody, God bless you. Wọ́n ṣáà bá mi get nǹkan tí mo wá yẹn. Mo máa kà á díẹ̀díẹ̀ fún yín láàárọ̀ yìí. Ẹ bá mi farabalẹ̀. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ fún yín láàárọ̀ yìí, mo fẹ́ bring the point out of it ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? Yeah. And secondly, many people ń pè mí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò ṣiṣẹ́ mọ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń ṣiṣẹ́. Ṣàmọ́ pé àwọn information minister, commissioner for information, ó sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé 10 weeks, ó ní 10 weeks ní nǹkan tó send sí America yẹn ló máa fi ní làwọn máa fi gba result. So we are counting that 10 weeks. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is a professional man, intelligent man. Kò ní fẹ́ ṣe anything until 10 weeks yẹn bá dé, tá bá gba result, then we take it up from there. So don't think because you are not seeing Baba on Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ or Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is not talking about Baba, don't think pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti stop. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will stop. He's still fully into the justice for Mohbad. He's just waiting. He got to give the information commissioner for information his respect. He had to give them benefit of doubt to wait for the nǹkan tó send America yẹn kó dé, which is 10 weeks. Ẹ máa kà tó bá ti pé 10 weeks, then we kick off. Ṣé kò tó sọ yẹn? So that is that. Now, bí ṣe ń sọ lọ, God bless you. I'm a very critical thinker. Mo wá lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́, mo rò pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ká lọ mú láti bẹ̀rẹ̀. Ṣé ń gbọ́ mi? Facebook, love and like, please. Àti bẹ̀rẹ̀, mo wá fẹ́ ká bẹ̀rẹ̀ láàárọ̀ ìkẹ́ bá mi máa pinpoint. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Mo discover àwọn nǹkan kan nígbà tí Mohbad kú, which I will be putting to everybody today. Ẹ farabalẹ̀ o, èmi náà kánjú o, but ẹ bá mi farabalẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ẹ bá mi farabalẹ̀. Now, ìgbà tí Mohbad kú, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ìgbà tí Mohbad kú, a lot of things ló ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? A lot of things ló ṣẹlẹ̀ tí màmá kà fún yín ní àárọ̀ yìí. Ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀.
Mo ń bọ̀. Ẹ ní sùúrù fún mi. Ẹ ní sùúrù fún mi o. Mo fẹ́ kà fún yín ni. A lot of things ló ṣẹlẹ̀ nígbà tí nǹkan ṣẹlẹ̀ yẹn. Nǹkan tí Wùnmí sọ ní coroner inquest, máa kà fún yín. Nǹkan tí Prime Boy sọ ìgbà tán lọ interview ẹ̀, máa kà fún yín. Nǹkan tàdúrà sọ, máa kà fún yín. Now, kí ni reason for this show this morning? The reason for this show is that pé ṣe rí gbogbo àwọn tó sọ̀rọ̀ nípa ikú tó pa Mohbad, àwọn tó witness ẹ̀, ẹ lọ wo gbogbo ọ̀rọ̀ tí gbogbo wọn sọ, kò correlate. Bó tiẹ̀ jẹ́ pé àwọn olórí burúkú tó sọ pé kán sọ, wọn ò ní làákàyè bó ti wù kó kéré mọ́. Ṣé ń gbọ́ mi? Wọn ò ní làákàyè bó ti wù kó kéré mọ́. Àwọn tó lecture wọn pé, because gbogbo wọn ló mọ̀ nípa ikú yẹn, Wùnmí ni number one tó mọ̀ nípa ikú yẹn. Gbogbo wọn tó wá wà nínú ilé ìgbà tí Mohbad kú, wọ́n pè wọ́n jókòó, ìwọ sọ báyìí, ìwọ sọ báyìí. But unfortunately, tẹ́ bá lọ ka gbogbo nǹkan tí gbogbo wọn sọ pátá, kò jọra wọn. Ibẹ̀ lẹ ti kọ́kọ́ máa mọ̀ pé wọ́n mọ̀ nípa ikú Mohbad, ọwọ́ gbogbo wọn ò mọ́. Ẹ bá mi dìyẹn mú. Now, mo máa ka nǹkan tí gbogbo wọn sọ lẹ́yọ kọ̀ọ̀kan, then we take it up from there. Nǹkan tí Wùnmí sọ ni from Mohbad's wife on the fight Mohbad had with Prime Boy. Ẹ máa gbọ́ o, ẹ farabalẹ̀ o. Ó ní, "I followed Mohbad to the Ikorodu show with our son, Liam." Wunmi, why did you follow Mohbad to Ikorodu with Liam? Ẹ bá mi kọ́lẹ̀. "Prime Boy was also with us in the same car. We got there about 7 p.m. and Mohbad performed at 9 p.m. I sat in the car with Liam." Wunmi, I'm asking you this question now. Why did you go to the show with Liam? Ṣọba tí ń tẹ̀lé Mohbad lọ sí show tẹ́lẹ̀ ni? Kí ló dé tó yẹ pé jọ́ yẹn ó gbé Liam, ó gbé lọ sí show? Ṣó ti lé àwọn tó bọ́ta nínú ilé tó ní kán wọlé kán sápamọ́ sínú ilé ni? Wunmi, we need that answer from you. Why did you go with Mohbad to the show? Come and tell us the reason you took your 4-month-old baby to a show, a show that has no security, a show in Ikorodu Gbẹ̀rígbẹ̀. You had the effrontery. Ọmọ tó ń kẹ́ sí pé wọ́n ń ṣépè fún, wọn fẹ́ pa. Ọmọ yẹn ló gbé lọ sódìndí àárín show tó ti ń jùgò, tó ti ń yìnbọn, tí ò sí security. Ó rántí pọ́n fẹ́ pa ń gbà yẹn. Ìgbà táwa ń sọ òótọ́ ọ̀rọ̀ sì ló sọ pọ́n fẹ́ pa. Wùnmí, ò ní ṣe oríire. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ó ní, "I sat in the car with Liam when Mohbad finished his performance." Okay, now what is the essence of you going to that show when you sat in the car? I thought you were going to help Mohbad to sell the tickets. I thought you have something you want to perform on the stage. Because ẹ wo Kiss Daniel. Ẹ wo Kiss Daniel. Òun àti ìyàwó ẹ̀, wọ́n jọ máa ń jó ni. Tó bá ti fẹ́ release album kan, wọ́n jọ máa jó, wọ́n máa gbé síta. So Wunmi, you just went there to sit in the car in the cold, nínú ọyẹ́ yẹn. Ó gbé ọmọ tuntun jòjòló lọ. So what is your essence of going to Mohbad to the show if you had no plan? Ẹ jẹ́ ká máa kà lọ. "I sat in the car with Liam. When Mohbad finished his performance, he wanted to enter the car. When his fans surrounded him and started screaming his name, he brought out 100,000 and gave them. Still, the fans did not let him be. So he told someone to call a bouncer to disperse them. Before the bouncer came, he entered the car with Prime Boy. I sat down in the middle." Ṣé ń gbọ́? "When the fans were still complaining they wanted more money, Mohbad sent his younger brother to go break down some cash so he could give them. But it took so long before he came back. This made Prime Boy furious and he scolded Mohbad's brother, and that one insulted him." Àdúrà ṣọ́ráyè ẹ̀ ń ta. Ìwọ ni Wùnmí ń pè ní that one. Nǹkan yẹn, kinní yẹn, kò tiẹ̀ pọ́n gbogbo yín lẹ́nu ẹbí yín tó ti mọ̀ pé ó ní jẹkújẹ ní. Ó ní, and that one. Abẹ́gbọ́. Ẹ wo bó ṣe qualify bàbá ọkọ ẹ̀. Because as a matter of fact, bàbá ọkọ ẹ̀ làdúrà jẹ́. Abẹ́gbọ́ ni.
When the fans were still complaining they wanted more money, Mohbad sent his younger brother to go break down some cash so he could give them. But it took so long before he came back. This made Prime Boy furious and he scolded Mohbad's brother, and that one insulted him back. Prime Boy now turned to Mohbad and said, "Your brother is insulting me in your presence and you are not saying anything." Oh, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. TikTok, ẹ má bínú. TikTok, I'm sorry o. Ń gbọ́ TikTok, ẹ má bínú. Facebook, ẹ hold on, ẹ hold on, Facebook, please. Yeah. Ṣé ń gbọ́ mi? This made Prime Boy furious and he scolded Mohbad's brother, and that one insulted him back. Prime Boy now turned to Mohbad and said, "Your brother is insulting me in your presence and you are not saying anything." Now, ẹ tún bá mi di irọ́ kan mú bẹ́ẹ̀ tí Wùnmí pa. Wùnmí sọ pé ìgbà tí Àdúrà insult Prime Boy, Prime Boy wá sọ fún Mohbad pé wo bá Àdúrà ṣe insult me and you are not saying anything. Now, this is my question to Wùnmí. Wùnmí, was that day the first time Àdúrà is gonna insult Prime Boy? At the end of the day, gbogbo wọn ti jọ ń ṣe now. So wọ́n máa insult ara wọn. So ó ṣe wá jẹ́ ọjọ́ yẹn gangan ni Prime Boy máa wá dìbò pé Àdúrà insult òun. Kí ni Wùnmí fẹ́ establish ńbẹ̀ yẹn? Wùnmí fẹ́ establish nǹkan tó fàjà Mohbad àti Prime Boy, which tí ò dẹ̀ ṣẹlẹ̀. Nǹkan ibi tó ń bọ̀rọ̀ lọ nìyẹn ò ṣe ń gbọ́ mi? Wùnmí fẹ́ establish nǹkan tó fàjà Prime Boy àti Mohbad. So ó try láti fi rọ́bọ rọ́bọ́lẹ̀. Ẹ máa gbọ́ lọ. Prime Boy now turned to Mohbad and said, "Your brother is insulting me in your presence and you are not saying anything. I can never allow my own younger brother to insult you." But these are the people tó yẹ pé wọ́n ti jọ dàgbà, wọ́n ti jọ dàgbà ládùúgbò. Kí ló fa gbogbo eléyìí? Èèyàn tuntun tó bá ṣẹ̀ṣẹ̀ join Mohbad ló máa sọ gbogbo eléyìí. Prime Boy has been Mohbad's friend from ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà ayé wọn. So why tí Prime Boy máa sọ pé àbúrò mi ò kí ń bú ẹ báyìí, wo bá burú ẹ ṣe ń bú mi? Tọ́jọ́ ṣe kékeré, tọ́jọ́ dàgbà, gbogbo wọn ti mọwọ́ ara wọn náà. Wunmi is trying to establish pé nǹkan tó fàjà. Ẹ máa wò ó. I can never Prime Boy now turned to Mohbad and said, "Your brother is insulting me in your presence and you are not saying anything. I can never allow my own younger brother to insult you." This led to a big argument. Ẹ máa gbọ́ o. This led to a big argument between Prime Boy and Mohbad. Báwo ni pé Àdúrà insult Mohbad, ó insult Prime Boy? Facebook, you are not doing anything. Àwọn TikTok, wọ́n ti gba kíní mọ́ yín lọ́wọ́. Facebook, please. Love and like, Facebook, please. I cannot see anything, Facebook. Ẹ kàn comment tó bá jẹ́ pé love and like bí a fóònù mi ni. Facebook, I'm waiting for you, please. Tá a bá ti ṣe dáadáa, máa lọ sórí TikTok ni o. Facebook, can you comment if you can hear me and if you are loving and liking tó yẹ pé mi ni mo rí? Facebook, ẹ jọ̀ọ́. Are we still online? Facebook, please comment. TikTok, ẹ má bínú. I can't see anything. Facebook, you can hear me. So are we still online? Because kíní yẹn ń drop, kó má yẹ pọ́n tún ti ń flag. Okay, love and ẹ máa love and like ńgbà yẹn. Ṣé ń love and like? Okay, you are loving and liking. Okay, ẹ máa tap love and like button yẹn. Okay, ẹ kàn máa jẹ́ kí n mọ̀ pé ń gbọ́ mi, because tẹ́ ẹ bá tí n bá rí pé ẹ gbọ́ mi, mo máa come off it. Màá rò wípé wọ́n ti flag wa. Ẹ ṣé, God bless you. Yeah, ẹ jẹ́ kí n máa kà lọ. This led to a big argument between Prime Boy and Mohbad. Along the line, Prime Boy said, "Mohbad, shut up." Ṣé ń gbọ́ Wùnmí? Wùnmí sọ pé along the line, àwọn tó ti jọ ń ṣe kékeré, tó ń jọ ṣe kékeré, ó wá di pé Àdúrà insult Prime Boy, ó wá fàjà. Ṣé ń gbọ́ Wùnmí? Ìtòrò ti mọ̀ pé Mohbad ò sí ń bẹ̀ mọ́ láti defend rẹ̀. Wùnmí, ó tún parọ́ títí, ó tún parọ́ mọ́kù. Ìṣẹ̀dá ò lè ṣe rere láyé. Wùnmí, ìkà ni ẹ́, olórí burúkú ọmọ ni ẹ́, ọmọ tí ò lálùbáríkà lára, àjẹ́ apọkọjáyé. Ó pa Mohbad látijọ́ ẹ̀, kó má lè fún wa ní common reason tó pa Mohbad, tó dẹ̀ tún sọ pé "I know what killed him." Lọ nǹkan tó pa tó mọ̀ yẹn, kó kú mọ́ ẹnu, kó kú mọ́ gbogbo ayé ẹnu, kó má gbélé ayé ṣe rere àfi tó bá sọ nǹkan tó pa Mohbad. Olórí burúkú ọmọ, ó tún ní effrontery, ó wá síta, "I know what killed Mohbad, I will not talk." Kó di ó dí pẹ̀lú kó bá ṣe sọ̀rọ̀ yẹn, kó di ó dí tó bá bọ̀ta sọ̀rọ̀ yẹn.
Àìlàlà ló máa fẹ̀jẹ̀ wẹ̀. I can never allow my own younger brother to insult you. This led to a big argument between Prime Boy and Mohbad. Along the line, Prime Boy said, "Mohbad, shut up." That statement infuriated Wunmi. Wọ́kọ́ ló kò òyìnbó yìí o. Tó bá jẹ́ ìwọ ló kọ́kọ́ pa mí, ìwọ báwo, ìwọ, ìwọ, olóbò òsèré, ìwọ, àṣànà. Gbogbo nǹkan tó jẹ́ kó fi mọ̀wé kọ́. Spam ti gba gbogbo entitlement ọpọlọ ẹ. Olóbò jomijòkè. This led to a big argument between Prime Boy and Mohbad along the line. Prime Boy said, "Mohbad, shut up." The statement infuriated Mohbad. He came out of the car, went to Prime Boy's side, and opened the door. When Mohbad got out of the car, I also got down to call the other guys that followed us, who were in the second Prado, so they could also settle the fight. By the time I got back, I saw some crowd already trying to intervene them, and I saw wound on his hand. Now, ṣé gbọ́ nǹkan tí Wùmí sọ? Ṣé rí pé Wùmí fọgbọ́n yọ ara ẹ̀ ń bẹ̀ yẹn? Ó sọ pé o ò sí ń bẹ̀, onígbà tó padà lórí egbò lọ́wọ́ Mohbad. But ìgbà tó máa deliver nǹkan tó ṣẹlẹ̀ fàdúrà, Àdúrà sọ pé òun ò sí ń bẹ̀, ó lọ sọ fóun pé Prime Boy, ẹ máa ṣe gbogbo yín point irọ́ ọmọ ìṣá. Àdúrà máa kàtà àdúrà yẹn náà. Àdúrà sọ pé ó sọ fóun pé Prime Boy bá Mohbad jà ló ṣe léṣe. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wá sí pé Mohbad, Àdúrà wà nù mọ́tò, Àdúrà ló fàjà wọn. Àdúrà dẹ̀ sọ pé òun ò witness ẹ̀. Ìwọ náà sọ fún wa sí pé ò sí ń bẹ̀, ìpégbà tó lọ pé àwọn èèyàn kó tó dé ló ti rí egbò lọ́wọ́ Mohbad. Náà kí mo fẹ́ sọ fún yín, ṣe egbò tó sọ pé wà lọ́wọ́ Mohbad yẹn, bàbá ńlá irọ́ ló ń pa. Ṣe rí egbò yẹn, egbò kínkínní kan ni, kò tẹ́ ń ṣepò egbò tó fa ikú Mohbad. Àwọn Wùnmí ló lọ photoshop ẹ̀. Exactly, Busola. There was no fight. Wunmi made all these things up. Kò síjà rárá. Script tó kọ fún Wùnmí nìyẹn. Ṣẹ́rẹ́ tó kọ script yẹn fún wọn, làákàyè ẹ ti yòrò, olódo ni. Ẹ rí pé script gbogbo wọn kò align. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo wọn ń sọ. There was never a fight in Ikorodu. But Wùnmí jẹ́ kó yé wa pé egbò tó ti wà lọ́wọ́ Mohbad tí àmọ́ nǹkan tó ṣe egbò yẹn látijọ́ yìí. Wùnmí sọ pé egbò yẹn ni, egbò yẹn ló wà ń bẹ̀ ìgbà tóun máa fi dé. Ẹ rí nǹkan tó ṣe mẹ́yẹn, ó yọ ara ẹ̀ ipò òun rí nǹkan tó ṣẹlẹ̀. Wùnmí, unfortunately, there was no fight. Ṣé ń gbọ́ mi? Ayé ti dáyé social media. Odindi celebrity wà, wọ́n ń bàjà, kò dẹ̀ ní sí fídíò. Gbogbo wa dẹ̀ ti gbọ́dọ̀ pé Prime Boy bọ́ta, ó sọ pé òun àti Mohbad ò jà rárá, wọ́n fẹ́ parọ́ mọ́ òun ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ń bọ̀. Mo ń bọ̀, ẹ ṣáà má bínú. Ẹ má bínú, mo ń bọ̀. No. Mo ń bọ̀, ẹ má bínú. Mi get kìíní. Ẹ ṣáà má bínú. Ẹ̀hẹ́n, ẹ máa gbọ́. Mi mọ bó ṣe tó kìíní. So ibo ní number 2 eléyìí wà? I saw a wound on his hand ni mo kọ́ dé, àbí? Ń bọ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo ń check nǹkan ni. Anyway, tí n bá mo fẹ́ ka bó ṣe tẹ̀léra wọn ní, but tí n bá rí kà bẹ́ẹ̀ yẹn, máa máa kà lọ. Now, ẹ jẹ́ kí n máa kà lọ, mi mọ bó ṣe kà. Ẹ máa gbọ́ o. Wunmi narrated the reason on why Mohbad refused to go to the hospital. Ẹ máa gbọ́ o. The reason why Mohbad refused to go to the hospital earlier was because he had a phobia for hospital ever since the NDLEA issue happened that gave him water. Ṣé rí pé Wunmi tún ti parọ́ mi báyìí? Ó sọ pé Mohbad ní phobia for hospital. Ẹ bá bá mi dé o. Ìjọ tí n bá ní gbogbo full day, màá wá máa play àwọn show yẹn fún yín.
Ó sọ pé Mohbad ní phobia of hospital. Ṣé gbogbo yín rántí fídíò ìyá Mohbad tí mo play ní last week Saturday, last week Thursday? Ìyá Mohbad sọnù fídíò yẹn pé ìgbà tí Mohbad pe òun, Mohbad ní òun wà lọ́sípítù, kóun wá bá òun níbẹ̀. Wùmí sọ pé Mohbad ní phobia for hospital. Mo gbé kinní kan jáde tí Mohbad lọ sọ́dọ̀ dentist. He was looking calm and fresh. Òun àti Prime Boy ló lọ síbẹ̀. Àwọn olórí burúkú kan sọ pé dentist ni, kò ń ṣe hospital. Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? We have hospital, we have health professionals. Under that tree of health professionals, we have different professions. We have dentists, we have gynecologists, we have physiotherapists, we have dentists, we have all sorts of, under that tree of health workers, we have different branches. Àwọn olórí burúkú aláyébàjẹ́ apọ́kọjáyé bíi ti Wùnmí kan, wọ́n sọ pé ṣèbí dentist ló lọ, kò ń ṣe hospital. Sórí yín burú ni? Wùnmí sọ fún wa sí pé Mohbad ní phobia fún hospital, but a ti rí several places tí Mohbad lọ sí hospital. Meanwhile, Wùnmí ò sọ. Ṣé gbogbo yín rántí pé Wùnmí ò sọ wípé Mohbad ní phobia for hospital? Ó sọ pé torí àwọn Naira Marley. Ṣé gbogbo yín rántí? Wùnmí sọ pé torí àwọn Naira Marley, máa lọ gbé ibi nǹkan tóun náà kọ, máa kà fún yín gbà. Wùnmí sọ pé torí àwọn Naira Marley ni Mohbad ò ṣe kí n lọ sí hospital mọ́. Ṣe rántí? Ó nítorí kọ́ má bàa pa. But ó tún sọ bíbá yín sí pé Mohbad ní phobia for hospital ìtorí omi tí NDLEA fún gbà yẹn. Ṣe é pọ́mọ yìí, oríṣiríṣi irọ́ ló ti pa lórí social media. Ẹ jẹ́ ká máa sọ lọ. That they gave him water and he landed at the hospital. He was so scared of the hospital to the extent that when my delivery date was due, he was persuading me to deliver at home, all because he did not want to enter the hospital. Ṣé ti rí Wùnmí bí báyìí? Ó sọ pé Mohbad bẹ̀rù hospital débi pé ìgbà tóun fẹ́ bímọ, ẹ máa gbọ́ o. Ó nígbà tóun fẹ́ bímọ, ó ní Mohbad persuade òun kó mu bímọ sílé. Ta ló fẹ́ gbẹ̀bí Wùnmí nílé? Ṣebí Wùnmí gangan ló sọ fún Mohbad pé òun fẹ́ lọ sọ́dọ̀ alágbo ìtorí rituals tó fẹ́ ṣe, ìtorí ilé ọba tọmọ ẹ ti wá. Náà ẹ tún gbọ́ nǹkan tó ń sọ bíbáyìí. Ó sọ pé Mohbad sọ pé kóun má lọ sí hospital, pé ibi tó bẹ̀rù hospital dé. This is Mohbad. Mohbad bẹ̀rù hospital. Ó sọ pé torí NDLEA fún lómi. Ẹjọ́, ṣé NDLEA ṣiṣẹ́ lọ́sípítù ni? Ṣebí Wùnmí sọ pé torí Mohbad bẹ̀rù hospital, ìtorí pé àwọn Naira Marley, àwọn Godfather Music, wọ́n lè ṣe rántí tí mo kà fún yín last week, máa kà á náà sí. Ó sọ pé wọ́n lè plan pẹ̀lú àwọn dókítà kan pa Mohbad. Wùnmí ò ní ṣe oríire. Bó ṣe ń da gbogbo àwa Nigerians lórí rú, bó ṣe ń fi rọ́ọ̀kan bò kan mọ́lẹ̀. Wo, èmi àti ẹ, week ni kò ní pẹ̀yìn. Nǹkan tí máa ṣe fún ẹ, sórí nǹkan tí máa gbé jáde fún ẹ, á fi ẹ dóbi pé o ò ní rí escape route kankan mọ́. Mo ti ń prepare, ó kú kó jiná kí n gbé wá fún ẹ. O ò ní ní escape route kankan, Wùnmí. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ nì. Ṣe pé mo ti promise láti 2 weeks ago? Mo ti ń palẹ̀ mọ́ gbogbo ẹ̀ sì ti máa wá gbé fún ẹ. Máa wá wo ọgọ́ tó fẹ́ pa ìwọ ló ṣì ọmọ yìí. Ẹ jẹ́ ká máa kà á lọ. Ẹ máa gbọ́ o. Ó ní, he was persuading me to deliver at home, all because he did not want to enter the hospital. When Mohbad started vomiting and becoming weak, I screamed for help. Someone offered to drive us to the hospital. Ṣé gbọ́ lórí burúkú? Ẹ jọ̀ọ́, bàbá mi, farabalẹ̀ gbọ́rọ̀ yìí o. Wùnmí sọ pé gbà tí Mohbad ń bì, someone offered to take Mohbad to the hospital. Mohbad tó ti kú sínú ilé. Ṣé wọ́n ti pọ́n parọ́ mọ́ hospital yẹn? Ẹ wo nǹkan tí Wùnmí sọ sí bíbáyìí. Ó ní ìgbà tí Mohbad ń bì, someone offered them to take them to the hospital. Ṣebí Mohbad ní mọ́tò? Ṣebí Mohbad ní driver? Why is someone, kí ló tó yẹ pé èèyàn kan bá wa dárúkọ èèyàn yẹn? Ẹ jọ̀ọ́, gbogbo yẹn máa ṣé ẹ farabalẹ̀ gbọ́ mi ṣá? Ṣó ń yé yín? Ẹ bá ń confirm. Wùnmí sọ pé ìgbà tí àwọn délé, Mohbad wá ń bì, Mohbad ń bì, èèyàn kan wá offer láti gbé àwọn lọ sí hospital. Báwo ni èèyàn kan ṣe offer láti gbé yín lọ sí hospital? Mohbad ní mọ́tò, Mohbad ní driver, Mohbad lẹ́yìn tó ń drive ẹ̀. So why téèyàn kan ṣe máa offer láti gbé yín lọ sí hospital? Ẹ jẹ́ ká máa sọ lọ. Someone offered to drive us to the hospital. As we were on our way to the hospital, it was me, Mohbad, Mohbad's cameraman, and one other guy that were in the vehicle with the driver. We sat at the back with Mohbad, making effort to save his life. Wunmi, you never made any effort to save Mohbad's life. Ó dákẹ́ ńjọ́ yẹn ni. Àbí kò yé yín? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. The driver stretched his hand to the back and held Mohbad's hand. Then he told us that the hand was very cold. Ẹ máa gbọ́. By then we had entered into traffic. We had to stop a bike man. One of the guys was with Mohbad in the bike. One of the guys was with Mohbad. Gbogbo yẹn farabalẹ̀ o. Nǹkan kan mo fẹ́ mú bọ́tà fún yín báyìí, ẹ máa gbọ́. The driver stretched his hand to the back and held Mohbad's hand. Then he told us that the hand was very cold. By then, we had entered into traffic. We had to stop a bike man. One of the guys was with Mohbad on the bike. So, ó sọ pé gbà táwọn ń gbé Mohbad lọ, hold up mú. So, àwọn gbé Mohbad sórí bike. Èèyàn kan wà pẹ̀lú Mohbad lórí bike. Ṣé mọ nǹkan tó fẹ́ establish ń bẹ̀ yẹn? Ṣé rántí pé Dàróṣà bọ́ta? Dàróṣà parọ́ pé Mohbad fẹsẹ̀ ara ẹ̀ rìn wọnú hospital. Mo sọ fún yín pé wọ́n ti plan ikú Mohbad. Wọ́n wá ti sọ nǹkan tó ní kálukú máa sọ fún wọn. Kò ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní Wùmí sọ yìí, but ẹni tó pa Mohbad, tán jọ pa Mohbad, tán jọ plan ẹ̀, ìwọ nǹkan tó máa sọ ní, nǹkan tí wọ́n máa sọ ní, nǹkan tí wọ́n máa sọ ní, nǹkan tó kọ fún Mohbad ní Mohbad, nǹkan tó kọ fún Wùmí ní Wùmí sọ mí báyìí. Ṣé rántí pé nìkan sọ pé òun rí Mohbad tó fẹ́ sí ara ẹ̀ rìn wọ hospital? Ṣé rántí? Ṣé rántí pé Mohbad Dàróṣà tí ò gbójú síta táwọn mọ̀ pé Dàróṣà nígbà yẹn? Ṣe rántí tẹ́nìkan ṣe voice note? Ṣe rántí olórí burúkú gist lover aláyébàyè tó yẹ pé ikú tó máa kú báyìí, ó máa kú tó yẹ pé wọn ò ní rí egungun ẹ̀ kọ́kọ́ ṣà lórí títì ni? Ṣé gbogbo yín rántí? Ẹ jẹ́ kí n máa kà lọ. We had to stop a bike man. One of the guys with Mohbad in the bike, while I took another bike and I was following them. We got to the hospital and rushed him in. The doctor and nurses attended to him immediately. Ẹ máa gbọ́, ṣé ń gbọ́ mi? Ẹ ti rí nǹkan tí Wùnmí fẹ́ establish ń bẹ̀ yẹn. Ṣàmì pé bọ̀bọ́ kan Dàróṣà bọ́ta. Ṣé rántí pé Dàróṣà bọ́ta, ó sọ pé ẹ wọ́n gbé Wùnmí wá sí hospital, Wùnmí wọ́n gbé Mohbad wá sí hospital, Mohbad fẹsẹ̀ ara ẹ̀ rìn wọnú hospital. Nǹkan tí Wùnmí fẹ́ establish yẹn, because irọ́ tó ti sọ fún gbogbo, nǹkan tó ti sọ fún gbogbo pé kó sọ. Máa lọ ka update hospital yẹn náà fún yín o. The doctor and nurses attended to him immediately. After about 15 minutes, the doctor came out and told us Mohbad was dead. I was like, "What do you mean by dead? Is that how people die?" Someone that was still gisting me with some Ah ah, Wùmí máa ń parọ́ ṣá. Busola Oyesile, thank you very much. God bless you, ma. Wùmí sọ pé òun sọ fún dókítà pé báwo ni Mohbad ṣe máa kú. Someone that was just gisting me few minutes ago. Wùmí ṣe bọ́ sọ pé Mohbad ò lè sọ̀rọ̀ mọ́ ni ó ń bì. Òun ló tún gist ẹ few minutes ago. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. After about someone that was still gisting me some few hours ago, what could have killed him? I didn't believe the doctor. By then, I already called Mohbad's cousin, who was in Ajah, to come over. He got to the hospital after 20 minutes. Then we rushed Mohbad to another hospital, and the doctor said he was brought in dead. Ṣé ń gbọ́ mi ṣá? Ẹ jẹ́ ká máa kà lọ. Mo ń bọ̀. Ẹ má bínú o. Ẹ̀hẹ́n. Only after the doctor declared him dead at the second hospital, I didn't call his dad. Ẹ máa gbọ́ o. After the doctor declared him dead at the second hospital, I did not call his dad because we were not in good terms. But I called his mom and his auntie in Sango. Ṣé ń gbọ́ mi? Now, ẹ wo lórí burúkú ọmọ yìí. Ó sọ pé o ò sí ní good times pẹ̀lú bàbá yẹn ló ṣe pé ìpọ́nmọ ẹ̀ kú. Ṣùgbọ́n gbà tí bàbá débẹ̀ tó mọ̀ pé bàbá ń bọ̀ nínú ilé yẹn, bí bàbá ṣe débẹ̀, oní bàbá wọ́n ti pa o, ẹ lọ rú ọmọ yẹn. Wùmí ò ní gbélé ayé ṣe ohun rere. Gbogbo ìdààmú tó fi gbogbo àwọn òbí Mohbad sí àti àwa tá a mọ Mohbad tó fi wá sínú ìdààmú láti oṣù kẹjọ tí Mohbad ti kú. Wùmí ò ní ní ìsinmi bó ti wù kó kéré mọ́. Ìsinmi ti jìnnà sí ẹ látijọ́ tó ti pa Mohbad. Ò ní ní ìsinmi. Ẹgbọ́n kan tó sọ, ó lóun odindi ọmọ kú tí ò kì í ṣadìyẹ wà láìtàláì tí wọ́n bí láìwazim. Tí ajá gan bá kú nílùú tí mo wà yìí, wọn ò bí ìyá ẹ̀dá kó má pẹ́ tó najá tó bá jẹ́ pé òṣèṣì pajá.
Àbájá alájá kú sí ẹ lọ́wọ́, àbó ń drive ó pajá yẹn, o gbọ́dọ̀ dúró, o gbọ́dọ̀ pe ọlọ́pàá, o gbọ́dọ̀ pe paramedics, o gbọ́dọ̀ fún wọn ní narrative nǹkan tó ṣẹlẹ̀. Ká má wàá sọ odindi ọmọ, o sọ pé òun bá bàbá ọmọ yẹn jà. Wùmí, ah, Wùmí, ó dàbí kí n rí ẹ, kí gíbọ ní ojú ẹ, kí n yọ gbogbo ojú ẹ sílẹ̀, kán mú òbú ẹ, kán gé, kán castrate ẹ, kó má jẹ́, kó má jára ayé, kó má jára ọ̀run, kó fi gbogbo ìnira àti ìdààmú kó fi gbélé ayé ẹ tó máa fi kú. Ìkà ni ẹ́. Ìwọ ní ìkà tí gbogbo ayé ń wá kiri. Ìwọ ní ìkà tó ń gbénú èṣù. Ìwọ ní ìkà tó ń gbé ní àwọn oníṣẹ́ ibi. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni. Ó sọ pé ọmọ bíbí àti òkú, kò síjà tẹ́lẹ̀ máa jànú ẹbí, kò síjà tẹ́lẹ̀ máa bára yín jà láyé. Ọmọ bíbí àti òkú ló máa ń jẹ́ kí ìjà parí. Ó sọ pé òun bá bàbá jà, ó sọ fún pọ́mọ ẹkú. Kò ṣe pé nǹkan tí Wùnmí mì nìyẹn o, nǹkan tó ti sọ fún nìyẹn. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó ti sọ fún Wùnmí nìyẹn. Ẹni tó sọ fún kó pa á, ó sọ fún ẹnìyẹn pé tó bá béèrè pé kí ló ṣẹlẹ̀ ńkọ́, ìyẹn wá mú pépà àti báírò, ó bẹ̀rẹ̀ sí ní kọ script fún gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Nǹkan tó ní kí Wùnmí sọ nìyẹn. Nǹkan tí Wùnmí ti bá wọn plan pé òun máa sọ nìyẹn. Ó pé bàbá ọmọ Wùnmí. Wùnmí, ṣé Mohbad lè jẹ́ ọmọ olówó? Ẹ má jẹ́ kí n pa àwọn olówó tó lówó jù. Ṣé Mohbad lè jẹ́ ọmọ olówó kí ọmọ bàbá yẹn kú, kó lóò pe bàbá ẹ̀, kó lè ń jà? Ṣọ́ọ̀tì ẹ̀ bí pọ̀ rí yàrá ìyá ẹ̀ dání, kó lóun bá bàbá ọmọ olówó jà? Ṣó fẹ́ kú ni àbò fẹ́ parun láàyè? Wùmí, ṣé Mohbad lè jẹ́ ọmọ Ọ̀tẹ́dọ́lá, kó sọ pé ò bá bàbá sọ̀rọ̀ ìtorí ò pé ọmọ ẹ̀ kú? Bíbélì mi jẹ́ kó yé mi pé tí wọ́n bá ṣe rere, ara kì yóò ra ya ọ. Wùmí, tó bá yẹ pé lóòótọ́ ni Mohbad kú ikú Ọlọ́run, ìwọ gangan ló máa pe bàbá ẹ̀. Ṣùgbọ́n ó ti mọ̀ pé conscience ò lè jẹ́ kó pé, ẹ̀rí ọkàn ò lè jẹ́ kó confidently pé bàbá yẹn pé ọmọ yín ti kú o. Ó wá lọ ń pè ìyá àjàrà búkà, olórí burúkú 120 mi, ẹni táyé ò yẹ, walking corpse, òkú èèyàn, ẹni tí ò ní nǹkan kan nínú ìgbésí ayé ọmọ yẹn. Arámidé, God bless you. Ẹni tí ò ní nǹkan kan ní ìgbésí ayé ọmọ yẹn, ó sọ pé yẹn nìwọ lọ ń pè. Ẹ̀yin èṣù ọ̀dàrà méjì tẹ́ ẹ̀ wáyé wá ṣe rere, ilé ayé asán lẹ́wà tẹ́ sọ pé ẹ wálé ayé, ayé ìmúlẹ̀ mọ́fo lẹ́wà, ayé ìpayín kìkì lẹ́wà tẹ́ sọ pé ẹ wáyé. Wùnmí, ò ní gbélé ayé ṣe ohun rere. Mo sọ pẹ̀lú full chest mi. Tún lọ káwọn olórí burúkú blogger ẹ̀ bọ́ta. Mo sọ fún ẹ, mo ò ní dá wọn lóhùn. Ìwọ ló máa jẹ́ gbá yẹn, máa gba okùn ẹ̀mí ẹ̀gbẹ̀yìn ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, okùn ẹ̀mí ẹ̀ tí ò bá já sí mi lọ́wọ́, mo ò ní fẹ́lẹ̀, ìtorí ìwọ náà pààyàn kan ni. Ó dẹ̀ ní dandan ẹ ọ ní, he who kill by the sword will die by the sword. Ìwọ náà gba okùn ẹ̀mí ọmọ kan ni, àwa náà máa gbá tiẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì ni. A ní fọwọ́kàn ẹ̀, ṣùgbọ́n chat tí máa ṣe fún ẹ á dàbí kò lọ kú ni. Mo sọ fún ẹ, wàá wá ikú sẹ́, ò ní rí. Wàá máa bẹ̀bẹ̀ fún kú, ò ní rí. Wàá máa sunkún pé jẹ́ kí n kú, ikú yá mi jọ lè lọ, ò ní rí. Wùnmí, àwọn òkú ọ̀hún á fi ẹ́ lákàlàkà, abiyamọ ayé á fi ẹ́ lákàlàkà. Wàá wá ikú, ò ní rí. Ṣé wàá rí ọmọ tó wà lọ́wọ́ yẹn? Mo tún tún sọ, òun ni karma ẹsẹ̀. Karma ẹ máa nù ẹ́ pàṣán, karma ẹ máa ṣí ẹ́ yánmayànmá, karma ẹ máa kígi bọ̀ yálà ìyá ẹ lójú, àti ìwọ àti gbogbo lè rábì àtù, àti ìwọ àti ìyá ẹ àti Kàrímọ́ lórí burúkú onípọ̀nmọ́, ẹni tó máa dúró bẹ́ẹ̀ tí ò ní future direction. Ẹ jẹ́ ká máa kà lọ. Mo ń bọ̀. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. After the doctor declared Mohbad dead at the second hospital, I did not call his dad because we were not in good terms, but I called his mom and his auntie in Sango. I guess it was the mom that called his dad. Ẹ gbọ́ tí Wùnmí pàmbẹ̀ yẹn. Ó ní I guess it was the mom that called his dad. Bàbá tẹ̀ tí ẹ pè. Ṣé ti rí? Ṣé mọ̀ pé tí ṣé Wùnmí fẹ́ sọ pé òun ò sí ńbẹ̀? Ìgbà táwọn Dàrúṣà pé bàbá tó tún ní kí bàbá padà kan má wà mọ́. Ṣọ́ fẹ́ sọ pé àwọn ò sí ńbẹ̀? Ẹ máa gbọ́. Ó ní I guess so. Wọn ò retí bàbá because of environment tó fẹ́ ṣe àti gbogbo nǹkan tó fẹ́ ṣe. Wọn ò retí bàbá. Wọ́n fẹ́ parí iṣẹ́ pẹ̀lú ìyá Mohbad because wọ́n ti mọ̀ pé ìyá olórí burúkú elébi ni. Wọ́n mọ̀ pé ṣẹlẹ̀ mọ́ nǹkan tí Mohbad ò ṣe náà ni Mohbad, because arabiyamọ ò ta Ó kàn fòbò bí Mohbad ni, kò ní ẹ̀tọ́ kankan lórí ọmọ yẹn. Ó wá ní o fẹ́ jẹ wọn mọ́ ìyá Mohbad. Oúnjẹ ọmọ máa kan lẹ́nu ẹni, oúnjẹ ọmọ máa korò lẹ́nu ẹni, àdàbí tó bá ṣe rere nínú ilé ayé Mohbad. Ìwọ ló tún wá bọ́ta, ìwọ tó yẹ kó máa jọra mọ́lẹ̀, kó máa sunkún lójoojúmọ́, "Ẹ bá ń wá justice fọmọ mi, ẹ bá ń wá justice fọmọ mi, ẹ bá ń wá justice fọmọ mi." Ìwọ ló wá ń bọ́ta, ló ń bú àwa, ló ń ṣépè fáwọn tó ń wá justice tọkàntọkàn. Ìyá Mohbad, ò ní gbélé ayé ṣe ohun rere. Ọlọ́run fún ẹ ní chance láti gba ọmọ ẹlẹ́ lọ́wọ́ Wùnmí kó tó pa. Three good chances lọ́lọ́run fún ẹ. Olórí burúkú ẹ, òbò tó fẹ́ lọ dó, tó parọ́ pé ó lọ sí ṣòru, aláyé bàjẹ́. Ọmọ yẹn ti rí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, ó ní, "Mummy mi, ẹ má kúrò, ẹ dúró kí n dé láti ṣò." Bó jẹ́ bí aká náà ti dé láti ṣò, ó kúrò ní tọmọ yẹn dé. Wùnmí lè máa tijú kó má jẹ́ kó tí carry out ikú yẹn lórí ọmọ yẹn. Ṣùgbọ́n kó burúkú aláyé wá dókó, wọ́n ti dó pa, wọ́n ti gbóbo ẹ̀gbóná, babaláwo ti do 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 do, òbó ti já. Ìyá òfò, ó like òbò ju kádàrá ọmọ ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa sọ lọ. Mohbad's dad and I are not in good terms. No, mo ti kà yẹn. We used to be extremely close that we were eating in the same plate. Wùmí sọ pé wà tí bàbá Mohbad àwọn close gan. Ẹ jẹ́ n sọ pé tó ti close ń bẹ̀ yẹn. Kí ìyá Mohbad tó padà wá sínú inú ilé ayé Mohbad, Mohbad àti bàbá ẹ̀ close gan. Ṣé ń gbọ́ mi? Tó jẹ́ pé tí Mohbad bá máa ṣe anything, ṣé ń gbọ́ mi? Mohbad ò lè ṣe nǹkan lẹ́yìn bàbá ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí Wùmí wọnú ayé Mohbad, Wùmí rí pé tóun ò bá fi ti bàbá Mohbad ṣe. Ìgbà tí Wùmí wọnú ilé ayé Mohbad, Wùmí rí pé tóun ò bá fi ti bàbá Mohbad ṣe. Ṣẹ̀mọ́ dàbí ń sìn kọ́ sọ pé ẹnìkan lẹ close mọ́ jù, obìnrin yẹn dẹ̀ fẹ́ fẹ́ èèyàn nínú ilé yẹn, ẹni tẹ close mọ́ yẹn ló máa bá ṣe. Wùmí mọ̀ pé bàbá, ó mọ̀ pé tóun ò bá fi ti bàbá ṣe, òun ò lè, Mohbad, òun ò lè dúró nínú ilé yẹn. Ìtorí ẹ̀ ló ṣe lọ close mọ́ bàbá. Bàbá ṣe close mọ́ bàbá náà, bàbá wà comfortable pẹ̀lú ẹ̀. So gbogbo ètò sọ pé "I was close with baba, we used to eat in the same plate," ìtòrò fẹ́ ti ara bàbá wọlé sí ọmọ yẹn lára ni. Kò ṣe pé Mohbad fẹ́ fẹ́ àgbésùn lọ gbé fún ní Marlian house pé kó fi ṣe nǹkan àlejò lọ ní kó fi ṣe souvenir lọ fi Wùnmí ṣe fún Mohbad nílé Naira Marley. Bó ṣe rí pé léyìí Mohbad náà, tẹ́ bá wò díẹ̀díẹ̀, ó jọ mọ́mí ẹ̀. Ọlọ́kọ̀ fún lẹ́bùn orin ni, òun náà fi slow slow development yẹn, ó fi jọ mọ́mí ẹ̀ bí àánú jíìnì ló wà ní mo bókú ọ̀hún o. Ṣé ẹ̀kọ́ tí mo sọ yé yín? Ṣé ẹ̀kọ́ tí mo sọ yé yín? So gbogbo eléyìí tí Wùnmí sọ pé òun àti bàbá máa ń jẹun nínú plate kan náà, ó mọ̀ mọ̀ súnmọ́ bàbá because ìyá Mohbad ti sọ fún pé tó bá rí lè fẹ́ fẹ́ ọmọ mi, o gbọ́dọ̀ lọ súnmọ́ bàbá yẹn. Bàbá yẹn ó ní agídí, kò ní gbà. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ jẹ́ ká máa sọ lọ. We used to be extremely close that we were eating in the same plate. He was my friend and confidant. Ẹ bá mi bèrè lọ́wọ́ mi, kí ló wá fàjà? He was my friend and confidant. Ẹ wá ja ìjà yẹn débi pé, ẹ ja ìjà yẹn débi pé ọmọ yẹn wá kú, ó wá pé bàbá ẹ̀wùn mi. Ẹ jẹ́ ká máa sọ lọ. The first issue started when I gave birth to Liam and he requested for placenta. I was wondering what he wanted to do with the placenta. So I told Mohbad and Mohbad said no. Wunmi, irọ́ ló pa ń bẹ̀ yẹn. Mohbad didn't say no. Mohbad gangan ló pe bàbá ipe wọ́n ti bí ọmọ, ipe kí bàbá wá gba placenta. Bàbá ní bóun ṣe ń bọ̀. Mohbad gan ò sí ibi tó ti bímọ. Ilé alágbo tó ti bímọ. Lọ́kọ̀ pé Mohbad, Mohbad kan dẹ̀ ló ní kó lọ sílé alágbo. Gbogbo ẹni máa wá prove fún ẹ ní ọ̀sẹ̀ yìí, kíkú má pa wá. Ìwọ ló sọ fún Mohbad pé o fẹ́ lọ sílé alágbo, pé ìtorí Mohbad ò like hospital. Ìwọ ló sọ fún Mohbad. Ó ní, "Mohbad, you know you don't like hospital. Jẹ́ kí n lọ bímọ sílé alágbo." But gbogbo nǹkan tẹ́tí orchestrate, tẹ́tí plan ni. Ẹ jẹ́ ká máa sọ lọ. Wùnmí, ó sọ pé bàbá ń béèrè placenta. Kí ló dé tó ṣe ń wà guilty of that placenta? Ìyá Mohbad gọ́gọ́ sọ nínú fídíò ìyá Mohbad tí mo play last week, tí mo dẹ̀ yìí máa play ẹ̀. Ó sọ pé bàbá Mohbad ló sọ Mohbad lórúkọ, bàbá Mohbad ló ń ṣe gbogbo nǹkan àtàwọn family ẹ̀. Why tí wọ́n ṣe wá ń refuse placenta? Olórí burúkú tiẹ̀ lọ́bì yá ẹ̀, olórí burúkú.
Olórí burúkú àgbésùn souvenir Ìkòròdú gbẹ̀rígbẹ̀ ìyá ẹ̀ Wùnmí. Lọ bèrè lọ́wọ́ ẹ pé ìgbà tó bí ẹ, ta ló gbé placenta ẹ fún? Tó o bá bá tọ̀ wá bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ńlá bàbá ìtàn ló ń ṣe. Tí ìyá ẹ ò bá pàtàn fún ẹ, èmi á pa àrọ́bá fún ẹ. Ọmọ àlè játijàti. Tẹ bá ti ń fẹ́yàwó láyé yín, tẹ bá ti ń fẹ́ ọkọ, ẹ má fẹ́yàwó street o, ẹ̀yin ọkùnrin, ẹ má fẹ́ ọmọ street. Ọmọ street will always be ọmọ street. Kò gbé ẹ̀mí ẹ̀ sílẹ̀ fẹ́ ọmọ street, ó yìí máa hùwà ọmọ street. Ṣé ń gbọ́ mi? Ó yìí máa hùwà ọmọ street. Ẹ jẹ́ ká máa sọ lọ. The first, I was wondering what he wanted to do with the placenta. So I told Mohbad, and Mohbad said no. That was when the daddy started giving me attitude. Also, the dad used to bring his girlfriend to our house to sleep over, not once, not twice. She's in court here listening to me. She's not a family member and they are not married. She's just a girlfriend. Kí ló kọ́ ẹ̀ ńbẹ̀? Kí ló kọ́ ẹ̀ ńbẹ̀? Olórí burúkú, ṣe fẹ́ kí bàbá wa dó ẹni. Olóṣì. Kò sẹ́ni tí ò lè dó. Ṣé ẹni tó tiẹ̀ lè dó gbogbo ọ̀rẹ́ Mohbad, ta ni ò lè dó? Olóbò thank you. Olóbò give away. Olóbò buy one get one free. Olóbò sèré. Olóbò kanji dam. Ọmọ àlè. Olóbò, olóbò double pad. One day, he didn't tell us he was coming over with the woman. Mohbad's mom was in our house paying us a visit. Suddenly, the dad entered with his girlfriend. He was shocked to see Mohbad's mom there. It became a big issue that day because Mohbad's mom got angry that why would daddy bring a woman to sleep over in our matrimonial home? We tried to settle it between them. Mohbad's mom had to vacate the room we gave her so that daddy and his girlfriend could sleep there. She went to sleep downstairs. Mohbad's dad thought I was the one that deliberately set him up that day, which wasn't true because nobody knew he was coming. He stopped talking to me since that day. These are the things he has against me. Okay, a ti gbọ́. Next. Ó ní after Bella, kò ní dá fún Bella yẹn bó ṣe dárúkọ yẹn, ikú òjijì ló máa pa Bella. Olórí burúkú, the ugliest musician ní music industry. Ojú ẹ̀ dàbí ojú òwìwí, ó dàbí ojú òòlù. Ó lè wá sùn mí o, olóṣì ọmọ. Ẹ pa Mohbad tán, ìwọ wá ń jayé pẹ̀lú girlfriend ẹ. Tó bá mọ̀ nípa kú Mohbad, Bella, girlfriend ẹ yẹn kò ní bá ẹ kalẹ̀ lórúkọ Jésù. Ẹ̀yin olórí burúkú dédé. After Bella helped me and my husband, we rent an apartment and moved to the new apartment. Wunmi, stop lying. That house is for Mohbad. Mohbad bought that house with his money. Stop lying. Stop lying. That house is for Mohbad. We rent an apartment and moved to the new apartment in Lekki a few months ago. There is a CCTV. Ẹ máa gbọ́. There is a CCTV, but it was never connected. Wunmi, ah, Bíbélì mi jẹ́ kó yé mi pé say the truth and let your truth set you free. Kí ló dé tí Wunmi like irọ́ náà? Kí ló dé tí ọmọ yìí máa ń parọ́ ju ìṣẹ̀dá àtẹlẹ́dàá ẹ̀ lọ́nà? This is a guy tó sọ pé ó máa ń bẹ̀rù. Àwọn Marlians fẹ́ pa á. Ṣé gbogbo yín gbọ́ tí ìyá Mohbad ń sọ́njọ́ yẹn? From apartment to apartment. Mohbad ò kí ń sunlé. Mummy, mo fẹ́ kọ́ pa yín. Ẹ jẹ́ ká sá kúrò níbí. Mummy, ẹ má jẹun yẹn o. Ó ti fògùn sí. Ẹni yẹn ló máa wá ra, ẹ máa gbọ́ o. Ó sọ pé lóòótọ́ Mohbad ra CCTV, but it was never connected. Tó bá wá jẹ́ obìnrin rere tó sọ pé àwọn Marlian fẹ́ pa Mohbad bó ṣe sọ fún wa o. Ìwọ kọ̀ọ̀kan kọ́ ló jẹ́ kó lọ mú ẹ tó bá connect CCTV ẹ wá ní ṣó lórí burúkú lọmọ ẹni ṣó kò wá náwó Mohbad kó dẹ̀ wá pa ni? Ṣé ìlérí àti májẹ̀mú ẹ nínú ayé Mohbad nìyẹn ni? Ó kò wá náwó ẹ̀, ó wá dàgbé sí ayé ẹ̀rú, ó wá turn ayé round. Okay, ọkọ tó sọ pé ó fẹ́ tó nífẹ̀ẹ́ sí, olórí burúkú tó pọ̀ tá sọ pé my husband, my son, ṣó fẹ́ gbọ́? Má fi ọmọ yẹn, má fi gbé wa mọ́ra, má fi ṣe emotional blackmail. Ẹni tí ò bímọ ń lọ́kọ, ẹni tó lè bímọ ń lọ́kọ, má fi yẹn ṣe emotional blackmail. Tá a bá rọ́mọ rí arọ́mọ lẹ́yìn adìyẹ, kò kó sì dànù. Ọkọ tó sọ pé ó fẹ́, ẹ̀yin obìnrin ẹ máa gbọ́ o. Ọkọ tó sọ pé ó fẹ́ pa, ẹ wá kó wọlé, kò sí CCTV. Okay, Mohbad ò fẹ́ ṣe, ẹ jẹ́ ká accept, because àwọn ọkùnrin wọ́n máa ń take nǹkan with levity. Màá máa ṣe, màá máa ṣe, wọ́n máa bá postpone ẹ̀, àbí ẹ bá mi dì mú. Ìwọ ìyàwó tó fẹ́ kọ́kọ́ ẹ pẹ́ láyé, kó ṣe bàbá ọmọ ẹ dọjọ́ alẹ́, kí ló máa ṣe? Ẹ sọ fún mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Connector, ẹ jẹ́ bá wọn ní CCTV wo, wá bá mi kan CCTV, wá bá mi dé.
Tó bá tẹ̀lé pé Mohbad ló ní kó má dé gan, tí Mohbad ò bá sílé, ìwọ connect ẹ̀, kó wá wò bí a kò ní sọ pé ó ṣe ìyàwó mi. So ìtorí Mohbad sọ pé òun ò connect ẹ̀, ó mọ bó ṣe lè gbowó lọ́wọ́ Mohbad, ó mọ bó ṣe lè fi account ìyá ẹ̀ àti account àbúrò ìyá ẹ̀ kẹ́ bá fi gbowó lọ́wọ́ Marlian, lọ́wọ́ Mohbad. Ṣùgbọ́n CCTV tó jẹ́ kó lè bá wa ta connect, ò connect yẹn. Nǹkan tó ní kó sọ ló ń sọ, àbí ò ní ṣoríire? Ṣó ti gbàgbé pé jọ́ tí Mohbad ń dáná nulẹ̀, tó wà ń tà, tó wá nulẹ̀, tó sọ pé Mohbad òun ròyàn, Mohbad ní báwo ló ṣe rí? Ó ní, "I saw you through the CCTV." Ẹ bá mi wá fídíò yẹn kí n play ẹ̀ fún. Ó ti gbàgbé ni. Wùmí, CCTV tó sọ pé it was never connected, ìwọ náà nínú fídíò yẹn, Mohbad ń ròyàn kitchen, ìwọ wà ń ta. Ìgbà tó dé, Mohbad ti ṣe tán. Ó sọ fún Mohbad pé, "Mohbad, iyán lóru lọ́sàn-án." Mohbad ní báwo ló ṣe rí? Ó ní, "I saw you through the CCTV." This is a woman that is come tó dẹ̀ sọ fún wa pé, meanwhile, ṣe rántí pé a rí footage nurse tó ń ṣí gate fún tó wọnú compound? Wùmí gángan ló lọ ṣí gate yẹn. Màá lọ wá fídíò yẹn, máa gbé síta fún yín. Wùmí gángan ló lọ ṣí gate fún. Ṣé gbogbo yín rántí tí nọ́ọ̀sì yẹn wọnú ọgbà wọn? Ṣe mọ̀ pé CCTV láti rí? But Wùmí sọ fún wa sí pé kò sí CCTV. Ó ní kò tiẹ̀ sọ pé ó bàjẹ́. Wùmí sọ pé wọn connect ẹ̀. Nǹkan táwọn yíyan Ìyábọ̀ Òjó sọ pé kó sọ nìyẹn. Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, mo yìí ń bọ̀ lórí ọ̀rọ̀ olórí burúkú ẹ̀yin méjèèjì, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin tẹ́ẹ̀rí kan ṣe gan, ẹ̀yin arógòbògò jẹ́, ẹ̀yin script writer. Kí ni bàbá Mohbad ò bá ṣe? Mo rí gbogbo itú tẹ pa ìgbà tí Senator Sextoy Arábìdé, thank you. Mo rí gbogbo itú tẹ pa ìgbà tí Senator Sextoy tó lọ kíyà Mohbad nílé. Mo bọ̀ wá bó lórí burúkú ẹ̀yin méjèèjì. Ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Ẹ̀yin olórí burúkú apọkọjáyé méjì, ẹ̀yin aṣíèrè, mo bọ̀ wá bá yín. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ó ní, ẹ máa gbọ́, he made, ó ní, there is a CCTV, but it was never connected. When Mohbad died and the dad came, ẹ máa gbọ́, he made arrangements on how the body will be taken to the mortuary without telling me. Ah, Wùnmí, ṣé gbogbo yín gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn? Ẹ yẹ kí n tún kà fún yín. Ó ní, when Mohbad died and the dad came, he made arrangements on how the body will be taken to mortuary without telling me. Ẹgbẹ́ olórí burúkú ọmọ ẹ̀ Wùnmí, mo ní yé ṣépè fún ẹ. Wọ̀rọ̀ ńláńlá tó ń pa. Ẹ wò nǹkan tí ọmọ yìí sọ. Ó ní bàbá Mohbad lọ gbé ọmọ lọ sí mọ́ṣúárì láì sọ fóun. Wùnmí, bàbá Mohbad sọ pé wà àtàwọn lẹ́jọ́ lọ sọ́dọ̀ police. Police ò fún bàbá ní police report. Bó ti jẹ́ pé death certificate wà lọ́wọ́ ẹ, ó sọ pé kò sí lọ́wọ́ ẹ. Bàbá tún confirm mi pé ìwọ àtàwọn àti Dàróṣà lẹ́jọ́ lọ sí mọ́ṣúárì. Ẹ wo nǹkan tọ́mọ yìí sọ níbí báyìí. Abájọ táwọn Nigerians tó ń castigate bàbá yẹn. Wùnmí, Wùnmí, ọmọ sórí ọmọ tó gbé dání yẹn á ṣe 13 fún ẹ. Gbogbo nǹkan tó ń jẹ́ kójú bàbá yìí rí. Abájọ èmi náà sọ, kí ló dé táwọn Nigerians ń castigate bàbá yìí? Àṣọ ọmọ yìí ti parọ́ ńlá sí bíbá yìí ni. Ẹgbẹ́ nǹkan tí ọmọ yìí sọ. Ọlọ́mà ló ní kí bàbá yẹn bọ́ta wá sọ̀rọ̀. Ọlọ́mà ló ní kí bàbá yẹn bọ́ta wá sọ̀rọ̀. Ẹ wo nǹkan tí ọmọ yìí sọ. Ó ní bàbá gbé Mohbad lọ sí mọ́ṣúárì, wọ́n lọ sí, wọn sọ fóun. Wùnmí, Wùnmí, tó jẹ́ pé òwà ń bẹ̀ tí Dàróṣà lọ ra pikin coffin, tó lọ ra pikin pósí. Bàbá oní pósí sọ fún Dàróṣà pé kò sí pósí àgbàlagbà lẹ̀, pósí ọmọ kékeré ló wà lẹ̀. Dàróṣà ní ẹ tà á fún mi bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sí lálẹ́. Wùnmí, ṣó ò sí bẹ́ẹ̀ ìgbà tí Dàróṣà sọ yẹn? Ó wá sọ pé bàbá ló gbé ọmọ lọ sí. Ó ní bàbá ló gbé ọmọ lọ sí. Ọmọ yìí wicked o. Ẹ wo rọ́lá tó pamọ́ bàbá yìí. Ẹ wo rọ́lá tó pamọ́ bàbá yìí. Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní when Mohbad died and the dad came, he made an arrangement on how the body will be taken to mortuary without telling me. Wunmi, why is Baba gonna tell you? You were there with them. Gbogbo bó ṣe lọ, bó ṣe ṣe, ó wà ń bẹ̀, bàbá náà wà nú mọ́tò. About ah ah ọmọ yìí wicked. Wunmi, that is why I can never forgive you. Even if I'm the only one standing with the justice for Mohbad, until I get it, if I don't get it by law, we will get it spiritually. Until tí n bá get justice for Mohbad, Wunmi, I swear with my parents' grave, mo ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Mo ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Mo ń rọ́wọ́ ẹ o. Mo ń rọ́wọ́ ẹ o. Ṣùgbọ́n màá sọ fún ẹ pé sẹ́, Wunmi, Ẹja lẹja ń jẹ sọ́ra. Wọ́n ní kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, ká wo ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ó ní ibi tẹ́rin méjì bá ti jà, koríko bẹ̀ ló máa sọ́fà. Wùnmí, èmi sọ fún ẹ with my full chest láàárọ̀, Wùnmí. Even if I'm the only one left with the justice for Mohbad, Wùnmí, let me be the last man standing until I get that justice we are all craving for. I'm not going to give up. Ẹ wo rán látọmọ ipa. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ó ní he made arrangements on how the body will be taken to the mortuary without telling me. I got to know from an outsider. Ah! Ẹgbẹ́ ọ̀kan tí Wùnmí sọ. Ó ní ará àta ló sọ fóun pé wọ́n ti lọ sí Mohbad. Ah! Ah! Irọ́ ọmọ ìdẹ́ ó dẹ̀ jẹ́ kí menstruation mi wá lẹ́sẹ̀kẹsẹ̀. Irọ́ Mohbad dẹ̀ jẹ́ kí menstruation mi, irọ́ Wùnmí dẹ̀ jẹ́ kí menstruation mi kó jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Kò tí ì jẹ́ kí n ṣe menstruation. Menstruation mi gọ́mọ̀ ẹ̀ pé Wùnmí parọ́, ó dẹ̀ ṣe pú. Ẹ̀jẹ̀ yẹn jáde pú. Mo ti ṣe tóṣù yìí o. Ṣùgbọ́n ọ̀rọ̀ Mohbad ó jẹ́ kẹ́jẹ̀ yẹn jáde, ẹ̀jẹ̀ yẹn jáde pú irọ́ Wùnmí. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí Wùnmí sọ ni. Ẹ̀gbọ́n nǹkan tó sọ. Ó lóun ò mọ̀ pé bàbá lọ sin Mohbad. Ó ní outsider ló sọ fóun. Wùnmí tó jẹ́ pé ẹ jọ lọ sí police station, ẹ jọ lọ sí mortuary. Ẹ jẹ́ ká máa kà lọ. I got to know from an outsider. I went to his dad and told him not to bury my husband. Ah! But yet he didn't listen to me. Ẹgbọ́n kan tó sọ. Ó lóun sọ fún bàbá pé kó má sin Mohbad. Ipe ṣùgbọ́n bàbá ò dáhùn lóun wọn lọ sin. Ah, Wùnmí, Wùnmí, Wùnmí. Ìṣòro méjì mò ń ṣe lórí ọ̀rọ̀ ẹ tẹ́lẹ̀. Ìṣòro méje ni màá máa ṣe lórí ọ̀rọ̀ ẹ ń sìn. Ẹ wo rọ́tọ́mọ ẹ pa fún bàbá ẹ. Ẹ wo bó ṣe parọ́ mọ́ bàbá ẹ. Abájọ mò ń sọ pé kí táwọn èèyàn attack bàbá ẹ. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó sọ pé òun sọ fún bàbá kó má sin ọmọ yẹn pé bàbá lọ sin. Olórí burúkú ọmọ yẹn tí bàbá dé police station. Tí bàbá sọ pé for 3 hours lọ fi dá wọn dúró. Ìgbà tí bàbá yẹn pàpà fẹ́ wá fún àwọn ní police report. Sam Larry pé ọlọ́pàá, ó ní kó má fún wọn. Ọlọ́pàá bọ́ta, ó ní kó kóṣì bọ́ta pé òun ò ní fún wọn. Ẹ̀yìn ìgbà yẹn ni Sam Larry sọ pé wọ́n ti gbé sí, wọ́n ti pa, no case to answer, wọ́n ti gbé sí òkú òkín bálàyé rojọ́. Wùnmí dẹ̀ sọ pé òun sọ fún bàbá pé kó má sin. Ẹ wọ́n tí ọmọ ìpamọ́ bàbá Wùnmí, àní karma ẹ ló gbé dání yẹn sẹ́, ọmọ tó gbé dání yẹn ní karma ẹ until you come out to say your truth. Ẹ wọ́n tọmọ ìpa bàbá tí ò fẹ́, bàbá tó sọ pé kó má sin ọmọ, ó lọ sí police station for good 4 hours, ẹ fún ní police report, ẹ tún jọ kúrò ńbẹ̀, ẹ tún lọ sí mortuary. Dàgóṣà jẹ́ kó yé wa pé ìwọ àtòun wà inú ambulance. Bàbá lọ bá wa ra mortuary. Dàgóṣà sọ pé ẹ̀rù ń bà òun láti súnmọ́ Mohbad. Dàgóṣà tó jẹ́ pé òun ló ẹ̀ ń bá mú ọmọ. Wọ́n ti ń flag TikTok, wọ́n ti ń flag TikTok. Ẹ̀yin TikTok, ẹ jẹ́ kí n mọ̀, ẹ máa tap. Wọ́n ti ń flag wa TikTok. TikTok wọ́n ti fẹ́ mú TikTok wálẹ̀. Facebook, ẹ hold on o, màá padà sí TikTok. Wọ́n ti fẹ́ mú TikTok yẹn wálẹ̀. Ń bọ̀. Okay. Facebook, ẹ hold on, ṣé gbọ́. Facebook, ẹ hold on. Wọ́n ti fẹ́ mú TikTok yẹn wálẹ̀, a máa tún bẹ̀rẹ̀ ní. Facebook, ẹ hold on, ibi tá a dé yìí máa ti bẹ̀rẹ̀, má worry. Okay, TikTok. Justice Sika, are we here, Justice Sika? Am I still online, Justice Sika? Justice Sika, am I still online? Justice Sika, please confirm if I'm still online. Justice Sika on TikTok.
Facebook, ẹ̀yin máa love and like, ṣe gbọ́. Justice Ika, please confirm if I'm still online. No, kò ṣe Facebook. Facebook, ẹ̀yin wà pàǹtí. Facebook, ẹ̀yin máa love and like, mo mọ̀ pé ẹ̀yin wà online. Facebook, ẹ̀yin kọ́. TikTok mo bá sọ̀rọ̀. Facebook, ẹ̀yin wà online, mo mọ̀. TikTok mo bá sọ̀rọ̀. TikTokers, ṣá wà online? TikTok, TikTok, ẹ confirm, ṣá wà online? Okay, kò ṣe Facebook, TikTok ni mo bá wí. Okay, ẹ jẹ́ ká máa kà lọ. Àbí gbogbo yẹn ẹ̀gbọ́n nǹkan tí Wùnmí sọ? Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní, "I got to know from an outsider. I went to his dad and told him not to bury my husband. Yes, but he did not listen to me. The mortuary refused to take the body from them, and I did not know where he took it to." Ṣé ń gbọ́? Ó ní mortuary ò gba òkú Mohbad lọ́wọ́ wọn. Ó lóun ò dẹ̀ mọ ibi tí bàbá gbé Mohbad lọ. Báwo ló ṣe wá lọ sí Kòròdú? Ṣe rántí pé sọ pé orí social media lòun ti mọ̀? Olórí burúkú ọmọ. Ìwọ tó jẹ́ pé back to back ló ń tẹ̀lé wọn lẹ́yìn. Oní informant, oní gbogbo ẹ̀. Ìwọ sọ pé òun mọ ibi tó ń gbé lọ. Ọkọ tó ná ní ọkọ tó nífẹ̀ẹ́ sí. Bàbá ò bá tiẹ̀ sọ pé òun lẹ́tọ̀ọ́ lórí ọmọ òun. Bàbá tó dénú ilé, gbogbo ẹ̀yà abiyamọ ayé, ẹ máa gbọ́ o. Bàbá yẹn dénú ilé, ó bá ọmọ ẹ̀ tí olórí burúkú Dàróṣà táyé ẹ̀ máa bàjẹ́, tó yẹ pé ọ̀bẹ súyà ló máa fi gún kun ẹ̀, tó máa yọ gbogbo ọ̀rá kun ẹ̀ bọ́lẹ́gbẹ̀yìn. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Bàbá ti délé, ó rí i pé wọ́n ju ọmọ òun sábẹ́ staircase tó ti wọṣọ fún, tó ti ẹ̀ ń bá ọmọ ẹ̀. Wọ́n di ọmọ yẹn bí àpò gàrí sábẹ́ staircase. Ẹ̀ tí ẹ̀ pọ́n òkú yẹn lẹ́kẹ̀gbẹ́ sórí bed. Ẹ̀ ṣe nǹkan kan, ẹ̀ jù sábẹ́ staircase. Òun ló lórí burúkú Wùnmí sọ sí pé orí íńtánẹ́ẹ̀tì lòun ti rí pọ́n fẹ́ sín Wùnmí. Òkè, orí íńtánẹ́ẹ̀tì ló ti rí o plan fún. Báwo ló ṣe wá mú aṣọ funfun? Ibo ló ti lọ báyà àgbà tó fún ẹ láṣọ funfun kò jù sínú sàárè Mohbad pé protection ni? Ìwọ tó mọ ibi tó ń gbé lọ, tó mọ ẹ pọ́n fẹ́ sín, time wo ló wá ní tó fi lọ báyà àgbà? Tí ò bá ṣe pé ti plan ẹ̀, ìyá àgbà ti fún ẹ láṣọ pé tó bá ti sín báyìí, kò ju aṣọ yẹn sí. Aṣọ yẹn dẹ̀ ní aṣọ yẹn mi pé bòmí láṣìírí. Ẹbí àwọn èèyàn tó wà pẹ̀lú Wùnmí ń jọ yẹn. Ìgbà tí Wùnmí fẹ́ ju aṣọ yẹn sí, ó ń sọ pé "I'm sorry." Ó pé "I'm sorry" lẹ́ẹ̀mẹ́ta. Tí gbogbo yín bá rántí pé mo ti sọ̀rọ̀ yìí rí, ẹ bá mi confirm. Wùnmí sọ "I'm sorry, I'm sorry, I'm sorry." Ó dẹ̀ ju aṣọ yẹn sí. Wùnmí, ó sọ fún wa sí pé bá ó mọbi tó gbé Mohbad lọ, wípé orí íńtánẹ́ẹ̀tì ló ti rí. Gbogbo ìgbà tó gbé sọ̀rọ̀ pé live ní gbogbo wa wò. Gbogbo ìgbà tó gbé Mohbad lọ sí Ìkòròdú, gbogbo time tó fi débẹ̀, Wùnmí, time yìí ò ju 5 minutes lọ. Ṣọ fẹ́ sọ fún mi pé àti Lẹ́kì pa ẹ ó dàn gbogbo yín pa pa mo pọ̀, ẹ ó dàn, ẹ ó dàn, kí n lò kíni. Ok, ń gbọ́ mi. Ok, ẹ ṣe. Ok, that's fine. Torí mo ń bi justice for ìka wọn gbọ́ ẹ. Ok, ẹ ṣe, ẹ ṣe. Yeah. Ṣé gbogbo yín gbọ́ mi? Wùnmí sọ pé owó ò mọ̀. Ẹ ṣe gbogbo yín. TikTok love you, Facebook love you. Ṣé ń gbọ́ mi? Wùnmí sọ pé òun ò mọ̀, ipò òun mọ̀ bí tí bàbá sí, òun ò mọ̀ bí tí bàbá lọ sí Mohbad sí. Olórí íńtánẹ́ẹ̀tì lòun ti gbọ́. Gbogbo yẹn lọ tún, màá tún òkú Mohbad yẹn, màá gbé sórí Facebook mi, a máa tún wò. Minute tó fi fẹ́ sí Mohbad àti minute tí Wùnmí fi débẹ̀ kò wọ 5 minutes. So ṣé Wùnmí fẹ́ sọ fún mi pé láti Lẹ́kí sígbẹ̀rígbẹ̀, 5 minutes ní driving? Wùnmí náà, Wùnmí, mo tún wá ń bí ẹ́, o mọ̀ ẹ́ pọ́n fẹ́ sí Mohbad, ò ní plan kankan. Aṣọ funfun tí ìyá àgbà fún ẹ sẹ́ pé kò jù sínú inú orórì Mohbad, time wo la ìyá àgbà ti fún ẹ? Ó mì pé ìyá àgbà ti fún ẹ láṣọ yẹn, ẹ ti mọ̀ pé Mohbad máa kú. Ó wá ti sọ fún ìyá àgbà pé káṣírí má bàa tú, kó má bàa rí ọwọ́ ẹ ń bẹ̀, kí ló lè ṣe? Ìyá àgbà wá fún ẹ láṣọ yẹn, ó ní tó bá ti sí kó ṣáàjú síbẹ̀. Wùnmí, tó bá pórí ẹ, sperm ọba ti wà ní ọpọlọ ẹ tí ò jẹ́ kó think straight. Màá lọ bẹ́ẹ̀ gbé gbogbo fídíò yẹn one by one. Ìgbà tó fẹ́ ju aṣọ funfun yẹn síbẹ̀, sọ pé "I'm sorry, I'm sorry, I'm sorry." Now ó wá ju aṣọ yẹn síbẹ̀, wọ́n wá sí Mohbad. Ẹ jẹ́ kí n dá yín padà. Ṣé mo sọ fún yín pé wọ́n ti jọ plan gbogbo kínní? Ṣé wọ́n ti pé Dàróṣà ó ẹ̀ ń bá mu Mohbad? Tó bá yẹ pé ìjọ Tuesday ni Mohbad kú, Dàróṣà confirm pé Mohbad ti ń rùn. Ó mì pé tó bá yẹ pé Tuesday ni Mohbad kú lóòótọ́, ẹ̀yin alọ́pọlọ mo bá wí sí yìí o, kí ló fa embalmment?
Kí òkú tó lè máa rùn, ẹ bá mi pe Dàróṣà gbókúgbókú. Ṣé MIC ṣó gba freedom lọ́dọ̀ MIC ni tó fi wá ń parọ́ fún wa? Dàróṣà olórí burúkú, wọ́n ti ń gbé òkú sí, wọ́n ti ń gbé òkú sí nínú ilé wọn tipẹ́. Wọ́n ti ń sin òkú, wọ́n ti ń sin òkú lé wọn tipẹ́. Ìtorí ẹ̀ ló ṣe lọ́ra pikin pósí, ìtorí ẹ̀ ló ṣe lọ́ra pikin pósí, pósí ọmọ kékeré fún Mohbad. What I order versus what I bought. Bàbá kápẹ́ńtà ń sọ fún lálẹ́ ẹjọ́ yẹn pé pósí ọmọ kékeré ló wà ń bẹ̀, pósí ọmọ kékeré ni. Ẹ padà wá láàárọ̀ kí n kan pósí àgbàlagbà fún yín. Ó sọ fún bàbá yẹn pé a fẹ́ a gbọ́dọ̀ sí lálẹ́. Dàróṣà, kí ló dé tẹ gbọ́dọ̀ fi sí lálẹ́? Ṣé Mohbad jẹ́ Muslim yẹn? Olórí burúkú, ẹ bá mi dìé mú. Number two, Wùnmí ṣàbẹ̀pọ̀ sọ pé wọ́n ẹ̀ ń bá mu Mohbad. Ìbẹ̀lẹ̀ sí wọn pé Monday ni Mohbad kú. Tó yẹ pé Tuesday ni Mohbad kú, after 24 hours ni òkú yẹn ṣẹ̀ṣẹ̀ máa máa rùn. Ẹ lọ bí àwọn tó máa ń wẹ̀ fókù, tó ń sin òkú, òkú òun tètè rùn bẹ́ẹ̀ yẹn. Tó yẹ pé Tuesday yẹn ló kú, kí ló dé tí bàbá débẹ̀ Tuesday yẹn tí ó dẹ̀ ṣàbẹ̀ pé wọ́n sọ pé ó ti ń rùn lọ́ṣẹ̀ ẹ̀ ń bá mẹ́? Why? Òkú tó yìí kú, ó yìí fresh, òkú yẹn yìí fresh, kò tí ì lè máa rùn. Ẹ bí anybody, èmi ti bá òkú sùn, mo ti wà nínú ilé tó kúkú sí rí, mo ti wà níbi tó kúkú sí rí. Mo sọ fún iṣẹ́ wa tá à ń ṣe, end of life, palliative care, gbogbo ẹ̀ la máa ń ṣe. Èmi ti wà níbi tó kú ti kú rí. Òyìnbó tún nìyẹn o, òyìnbó tára wọn rí jẹ̀bẹ̀jẹ̀bẹ̀. 24 hours ló fi wà ń bẹ̀ kó tó prepare. Àwọn family ẹ ti prepare bó ṣe máa sin, bó ṣe máa wá gbé, bó ṣe rẹ pé òru ló kú. Wọ́n inform ọlọ́pàá, àwọn ọlọ́pàá wá, àwọn nọ́ọ̀sì wá, wọ́n wá certify ẹ̀ death. Ṣóyẹ yín? But wọ́n máa dúró káwọn tó máa wá gbé, àwọn ambulance tó máa wá gbé, tó máa wá gbé lọ síbi tó máa gbé lọ. Ọmọ yìí fresh ni, ó ń fresh sí ni. Òkú ò lè rùn. Èmi bá òkú wà nulẹ̀, kó rùn, kó rùn. Tó bá yẹ pé Tuesday ni Mohbad kú, kí ló dé tẹ ṣe ẹ̀ ń bá àwọn ẹ̀ tẹ ṣe sáré wọṣọ fún, tẹ fẹ́ lọ sí ẹ̀ ní ṣí oríire? Dàróṣà, ikú pa ẹ́, ikú òjijì pa ẹ́. Ó máa máa lọ báyìí, stray bullet tí máa bá ẹ́ ní. Dàróṣà olórí burúkú, àti wàtí Mohbad, ẹ pa ọmọ yẹn, ẹ ní ṣí oríire, ẹ tún rí ayọ̀ mọ́ nínú ìdílé yín, ẹ tún rí adùn mọ́, ẹ tún nísinmi mọ́, ẹ tún rí àlàáfíà mọ́. Ẹ jẹ́ ká máa kà lọ. Èmi sọ fún yín pé Monday ni Mohbad ti kú, tí ò bá tiẹ̀ ṣalẹ̀ Sunday tó ti dé yẹn, because ṣe rántí pàdúrà sọ pé Mohbad àti Wùnmí ń jà, òun dẹ̀ ń gbọ́ tán sọ Canada, Canada. Alẹ́ Sunday tó ń jà yẹn lọmọ yẹn ti kú, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí lẹ ẹ̀ ń bá àmọ́ ẹ̀ fún? Àní mi ti bókú wà nù ilé 24 hours. Sorry, òkú yẹn kọ́ tó wá gbé awẹ fún awọṣọ fún. It is part of my job, yes, and I'm proud of it. Ṣé ń gbọ́ mi? Awẹ fún awọṣọ fún, nǹkan kan ò ṣe. Mo tún sọ fún colleague mi, mo ní ah, mo ní woman yìí kàn fresh sí ni ṣá. Ẹ wo bó ṣe wá fresh, bó ṣe fine. So tó bá jẹ́ pé, ṣe rántí pé Monday ni bọ̀bọ́ yẹn ti kú, ó wá ti ń rùn ní Dàróṣà ṣe lọ ẹ̀ ń bá àmọ́ ẹ̀ mọ̀ pé wọ́n ti ń pa èèyàn jayé nínú ìdílé yẹn tipẹ́. Ẹ jẹ́ kí n máa kà lọ. I got to know from an outsider. I went to his dad and told him the mortuary refused to take him. Okay, the second day I was in the house when someone said, "Do you know they are about to bury Mohbad?" I was shocked. Then I went on social media. Ẹ wo lórí burúkú tó sọ pé òun kì í lọ sí social media. Ó nínú ilé lòun wà téèyàn kan sọ fóun pé ṣó mọ̀ ìpọ́n ti fẹ́ sin Mohbad. Ó lóun wà shocked. Ó lóun wà lọ sórí social media. Ṣe rántí pé lórí burúkú sọ pé òun lọ sí social media? Ṣe rántí pé ọmọ yìí ń parọ́? Ó ní I went on social media and I saw how they were already preparing to bury him on his land. If not for social media, I will not have known where they bury him. Ah, Wùnmí, Wùnmí, orí tí ò bá ṣe social media, ò ní mọ bí tó pa Mohbad, ò ní mọ bí tó sin Mohbad sí. Wùnmí, lójú ẹni bàbá ní mọ́ṣúárì, ìgbà tí mọ́ṣúárì ò gba ọmọ yẹn, ojú ẹni bàbá, ojú ìwà àti Dàróṣà ni bàbá ṣe sọ fún yín pé kí Dàróṣà kán lọ ra pósí, kán lọ ṣe. Bàbá lòun ń lọ sí Kòròdú lóru yẹn. Bàbá lòun ń lọ sí Kòròdú lóru yẹn, ipò òun lọ prepare ibi tó máa sin Mohbad sí. Wùnmí, ò wá nú mọ́tò ìgbà tí bàbá ń sọ gbogbo ilé. Ó dẹ̀ sọ pé orí social media ló ti gbọ́. Òkè àti gbọ́, ó gbọ́ lórí social media. How many minutes ló take láti Lẹ́kí dé Gbẹ̀rígbẹ̀? Wùnmí, ṣé kò sí hold up ni? Ẹ jọ̀ọ́, ṣé Davido yá Wùnmí ní private jet ni tó fi fò láti Lẹ́kí lọ sí Gbẹ̀rígbẹ̀? Àbẹ́ ẹ̀gbọ́n mi ni. Ṣé Davido yá ni? Torí a gbọ́ pé Davido náà dú ẹ. A gbọ́ pé Davido náà dú ẹ, torí tí Davido bá dú ẹ ni, kí ni correlation Davido gbà tí Mohbad kú tó fi ń fún ẹ ní 2 million? Davido, mo yìí ń bọ̀ wá bẹ́ẹ̀ o, mo yìí ń bọ̀ wá bẹ́ẹ̀, má kíkà bọ̀ yá ẹ lójú. Bí ṣe like ẹ tó ni máa ṣe kíkà bọ̀ yá ẹ lójú. Davido, kí ló fún Mohbad 2 million fún? Ṣé wọ́n nìkan lólórin tó wà ń bẹ̀ ni? Kí ló dé tó ń pe Bella Shmurda? Wọ́n ní Bella Shmurda ò sí around. Ìwọ náà ò sí around bí ṣe gbọ́nà, but wọ́n ní o fún pa ẹ kó fún wọn. Wọ́n ṣe gbé Bella Shmurda náà, Bella Shmurda náà lè pèèyàn kó fún wọn náà. Àbí kan tí mo sọ yẹ, ẹ jẹ́ ká máa sọ lọ. The mortuary refused to take. Ó ní, I saw how they were preparing to bury him on his land. If not for social media, I would not have known where they buried him. I dressed up immediately. Ẹ máa gbọ́ o. I dressed up immediately and I was about to go to the burial site when my mom's sister told me that there is something called. Ẹ máa gbọ́ o. Wunmi, we continue from me bye. Torí mo ní appointment. Ẹ jẹ́ ká yìí máa gbọ́ lọ. Ẹ máa gbọ́ o. Ó ní, if not for social media, ẹ farabalẹ̀, mo fẹ́ kẹ́ gbọ́ ìbàyìí o. Ó ní, if not for social media, I would not have known where they buried him. I dressed up immediately and I was about to go to the burial site. Ẹ máa gbọ́ o. When my mommy's sister told me that there is something called protection clothes. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. When someone dies, she said it is to protect the dead. Wunmi, àti wá àtàwọn ìdílé ẹ̀ níjọ ṣe oríire. Ikú òjijì fọ́lọ̀ gbogbo yín. Àbólórí burúkú nìyá tó fún ẹ láṣọ ni? Àbáyé ìyá àgbà fẹ́ bàjẹ́ ni? Àbí kò fẹ́ kúlù fún ìyá àgbà ni? Àbí ìyá àgbà fẹ́ máa gbé ọ, ó fẹ́ máa gbókùú jáde nínú àlàyé, fẹ́ máa gbájà àbó, àbí ikú òjijì ló máa pa ìyá àgbà? Kò ní dá fún gbogbo àwọn ìyá àgbà nulẹ̀ ẹ̀ mú mi. Oní ìyá àgbà ní kó gba protection cloth. Ṣé ikú pa ìyá àgbà ni? Ṣé ìyá àgbà kú ní ìgbà tó tí Mohbad sọ pé wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun? Ṣé ìyá àgbà sùn ni? Àbí wọ́n ti gé tí ìyá àgbà lọ ni? Ìgbà tí Mohbad ń lọ Kòròdú, tí ìyá àgbà ò fún national protection pé kọ́ má bàa ná o. Ṣáyé ìyá àgbà fẹ́ bàjẹ́ ni? Kò ní dá fún ìyá àgbà, kò ní dá fún gbogbo àwọn àpapọ̀ ẹlẹ́yẹ ìyá àgbà. Ìyá àgbà tó fún ẹ láṣọ àti ìyá àgbà ẹ ní ṣe àwọn tó dàjẹ́. Ikú pa ìyá àgbà, lọ gbowó ẹ̀ padà lọ́wọ́ ìyá àgbà, lọ gba refund. Aṣọ fake ni ìyá àgbà fún ẹ. Mohbad tó protect lójú ayé ẹ̀, all that boy's life, he was in total sorrow, total depression. Wọ́n ní ọmọ yẹn lára tó fi kú ni. Ó rántí pé oníyà àgbàǹgbà yẹn, olórí burúkú, tí ó bá ṣe pé wọn náà ó contribute sínú ikú ọmọ yẹn. Ò níyà àgbàǹgbà yẹn. Ṣé kú tó pàyà tíṣà ó lè pàyà mọ́là? Kí ló fò lókè? Èèyàn ló fò lókè. Kí ló rìn ní ilẹ̀? Ẹyẹ ló rìn ní ilẹ̀. Má tẹ̀ mí mọ́lẹ̀, torí tó bá tẹ̀ mí mọ́lẹ̀, ìwọ ló máa dọ̀bálẹ̀, ìwọ ló máa fèkólẹ̀. Èmi ò ní fèkólẹ̀. Ó dẹ̀ ti fèkólẹ̀ fún yín sìn. Ṣùgbọ́n Wùnmí ẹlẹ́kọ̀ọ́ ń polówó, òun lọ bá Mohbad láìpẹ́ láì jìnnà. Mo sọ pẹ̀lú full chest mi. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó mọ àlè sọ ni. Kò ní dá fún gbogbo àwọn àgbánú ilé yín. Ìyá àgbà olórí burúkú tí ò mọ̀ pé Mohbad wà nù nira, tí ò mọ̀ pé Mohbad, tí ò mọ̀ pé wọ́n fẹ́ pa Mohbad, tí ò fún ẹ́ protection, ó wá kú tán náà. Ẹ jẹ́ kí n sọ ọ̀kan tí Mohbad ṣe. Ẹ jẹ́ kí n sọ ọ̀kan tí Wùnmí ṣe mẹ́ẹ̀. Wọ́n ti pa. Ṣé yẹ yín? Ṣẹ́káṣọ tó jù sí yẹn, èmi ti lọ wádìí. Bòmí láṣìírí, má ṣí aṣọ àṣírí ni, má jẹ́ kí àṣírí mi tú. Nǹkan tá a bá ti dé mọ́lẹ̀ àti dé mọ́lẹ̀, má jẹ́ kí àṣírí mi tú. Ṣé rí bí tí mistake ti wá wáyé ni pé Wùnmí ò gbàdúrà pé kó má rojú ráyè wú òkú yẹn. Ẹ jẹ́ kí n máa sọ fún yín, kí n máa là. Dàróṣà lọ bá bàbá onípósí, wọn náà gbọ́dọ̀ sí ń jọ yẹn. Ẹ bá mi ṣèyẹn lé ní. Sam Larry, ìyẹn náà pa àwọn ọlọ́pàá, ó make sure pé wọ́n ti gbé sin, wọn ò gba, wọn fún wọn ní police report, so wọ́n lọ sin. Ọkàn mi ti ń balẹ̀ pé wọn ò lè rí traces. Ṣe wọ́n pé Sam Larry náà dẹ̀ sọ, ó ní no traces. Number three, Wọ́n wá sin tán, ọkàn wọn wá balẹ̀. Now, ẹ jẹ́ kí wá sọ̀kọ́ tó ṣe fún yín. Ṣe ká sọ pé wọ́n sin Mohbad tí wọ́n wú jáde padà, ó máa jẹ lọ. Ṣe rí moment tó ti sọ pé wọ́n máa wú jáde, tó ti lọ wú yẹn, ìgbà yẹn ni gbogbo wọn ti kọ, náà ti kọ script fúnra wọn. Ah, àmọ́ ipọ́n máa wú o, ìwọ sọ báyìí, ìwọ sọ báyìí, ìwọ sọ báyìí. Ẹ rí pé gbogbo nǹkan tí Wùnmí sọ mí báyìí kò ń ṣe nǹkan tó sọ ní inquest nìyẹn. Ẹ rí pé nǹkan tó sọ mí báyìí ó ti yàtọ̀ sáwọn nǹkan tó wá ń narrative tí gbogbo wọn put out látijọ́. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé wọ́n kọ script yẹn fún gbogbo wọn ni. Now, ṣe rí aṣọ tó jù síbẹ̀ yẹn? Mo ti lọ wádìí aṣọ yẹn, aṣọ àṣírí ni. Bó ṣe ju aṣọ yẹn síbẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe lè ró òkú yẹn. Òun ló mú Wùnmí ìgbà tí bàbá wọlé pé ẹ lọ ró òkú yẹn. Ó ti mẹ́pà wọn máa padà ju aṣọ sínú òkú yẹn, bàbá ò ní rí òkú yẹn ró. Ṣé ń gbọ́ mi? Ó ti ṣe aṣọ tó jù síbẹ̀ yẹn, kò sí bó ṣe lè wádìí òkú yẹn, wọn ò ní rí lọ́dọ̀ Wùnmí, ọ̀dọ̀ ẹlòmíì ló ti máa rí. Aṣọ àṣírí ló jù sínú ibẹ̀ yẹn. Ṣé rí bí mistake tán wá ṣe ni pé wọ́n wú òkú yẹn jáde. Ẹ lọ wo date tán wú òkú yẹn jáde, àtijọ́ yẹn làṣírí Wùnmí ó ti bò mọ́. Ṣé mo communicate? Bọ́n ṣe wú òkú yẹn jáde, àtijọ́ yẹn ni Wùnmí ò ti ní sinmi mọ́. Ọmọ tó protect nígbà tó wà láyé, lórí burúkú mà lọmọ yìí o. Wùnmí, tó bá tẹ̀lé pé o ṣàpù sí, o káràmásìkí okó, okó jọ ẹ́ lójújù gbèsè ayé ẹ lọ. O nífẹ̀ẹ́ okó, o máa ń pọ́n okó lé, o kẹ́dùn okó, o ṣàpù pẹ̀lú okó. Wọn ò gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ yìí fún ọmọ ọdún 10. Question tó máa kọ́kọ́ bí ẹni pé, "Mummy, ìgbà tí bàbá mi wà láyé, ẹ protect ẹ. Bàbá mi wá kú tán, ẹ wá náà ń jaṣọ funfun sí, kò dẹ̀ ní dáa fún yín pẹ̀lú aṣọ funfun tẹ́jú sí yẹn." Wùnmí, mo tún wá protect ẹ̀sìn tó yẹ pé lóòótọ́ laṣọ funfun yẹn wà fún protection. Ò ní dọ̀jì aṣọ yẹn, mo máa gbé fídíò yẹn padà fún yín. Wùnmí mú aṣọ yẹn, ó dọ̀jẹ̀, ó dọ̀jẹ̀, but ẹ̀yin corpers, ẹ̀yin recorders, God bless you all. Wọ́n zoom kíní yẹn, wọ́n mú jáde. Wùnmí ò mọ̀ pé yàn máa rí. Ẹ lọ́wọ́ bó ṣe ju aṣọ yẹn. Lady yẹn ń súnmọ́, lady yẹn ń fà á mọ́ bẹ́ẹ̀ stylishly, wọ́n súnmọ́ bẹ́ẹ̀ stylishly, wọ́n súnmọ́ bẹ́ẹ̀, ó kàn sáré jù sí ni. Ṣàlàyé pé àwọn ti wò pé wọ́n ti sín, kò sẹ́ni tó bí pé kí ló jù sí bọ́. Ìjọ tó tú aṣọ yẹn làṣírí Wùnmí ò ti bò mọ́. Ìjọ tó tú aṣọ yẹn ni ọmọ aráyé ti ń rídìí Wùnmí. Abẹ́ gbọ́ mi, ẹ jẹ́ ká máa kà lọ. She said it is to protect the dead. She gave me the clothes and we cut a small portion of it. That was the clothes I threw inside his grave, and I used the remaining clothes to cover myself at night. Ah! Ṣé ń gbọ́ ṣío ṣío? Ṣé ń gbọ́ àjíhún? Wùnmí àjíhún? Ṣé ń gbọ́? Ṣàwà ń bẹ̀ ni. Ó lóun gẹnu aṣọ yẹn, òun jù sínú kinní ẹ̀, olórí burúkú. Ṣé gbogbo yín rántí aṣọ yẹn? Màá wá sọ aṣọ yẹn fún yín sìn. Aṣọ tọmọ jù sínú bẹ̀ yẹn. Ṣé rántí? Mohbad ní ṣáyè ìyá ẹ fẹ́ bàjẹ́ ni. Aṣọ tí mo ní kó má gbé sí mi lórí, ó pàpà ń gbé sí mi lórí, ṣo fẹ́ pa mí ni? Aṣọ yẹn ló gé tó lọ jù sínú kòtò. Wùnmí, jáde kó debunk nǹkan tí mo sọ yìí. Aṣọ tí Mohbad ń sọ níjọ́sí, ṣáyé ìyá ẹ fẹ́ bàjẹ́ ni, ògùn fẹ́ pàyà ẹ ni. Aṣọ tí mo ní kó má gbé sí mi lórí, òun ló gbé sí mi lórí. Aṣọ yẹn ni Wùnmí pàpà lọ mú tó gẹ́nu ẹ̀ tó jù sínú kòtò. Ìyá àgbà kọ́kọ́kọ́ ló fún Wùnmí láṣọ. Wùnmí ló mú aṣọ yẹn ìgbà tó lọ báwọn ẹgbẹ̀jì tó wà ní ìdílé wọn. Kí ni kí n ṣe káṣírí má bàtú? Wọ́n ní lọ gé aṣọ ta ni kò fi sí lórí ìjọ sí, kò kénú ẹ̀, kò jù sínú ẹ̀. Wùnmí ò ní ṣoríire. Ṣó ń bora ni? O máa ń ṣòbò lábàṣà sórí bẹ́ẹ̀dì ni, ìtorí kò síbi tán ti lè gbà wọlé kọ́ máa dó ẹ. Ìwọ ṣó ní night gown gan ni? O máa ń ṣòbò yamayama sórí bẹ́ẹ̀dì ni. Ìwòwò ló máa ń sùn, olórí burúkú ẹ̀. Third Mainland Bridge ló bú ẹ̀. Express ni, express ni, wọlé straight ni, wọlé kó jókòó. Olúwa mọ èrò ọkọ ẹ ló bú ẹ. Ìwọ wá ní o faṣọ bora, o faṣọ bora, àṣà sì ń bẹ olórí ibú. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ó lóun ó ní, "That was the cloth I threw inside his grave, and I used the remaining cloth to cover myself at night when I want to sleep."
Wùnmí, ó sọ pé ó máa ń faṣọ yẹn bora tó bá ti fẹ́ sùn. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ń faṣọ yẹn bora, kí ló mú Bella Shmurda tó gbé ẹ kúrò nínú ilé yẹn, tó lọ gbálé ₦6 million fún ẹ ní the same Lekki? Wùnmí, present yourself. We are looking for you. And address tí mo ti fẹ́, èmi gangan fẹ́ gbé ẹ lọ kóòtù sí Wùnmí. Ó ti sọ fọ́ba ọkọ ẹ kó sú èmi. Wùnmí, èmi fẹ́ gbé wọ lọ kóòtù sí. Tó bá bí ìyá láyé ẹ̀dá, ìwọ fún mi ládírẹ́sì ẹ̀. Àti ń wá ẹ. I want to serve you a letter. And if you don't give me your address, we will declare you wanted. I'm telling you that now. Wùnmí, I need to serve you my court letter. Èmi fẹ́ fún ẹ ní court letter nsìn ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi ń gbé ẹ lọ sí court. I am suing you to court, Wùnmí, olórí burúkú. Tó bá yẹ pé protection láṣọ yẹn tó dẹ̀ fi ń bora, mò ń béèrè lọ́wọ́ ẹni. Kí ló dé lẹ́yìn tí Mohbad kú tí Bella Shmurda move ẹ kúrò nínú ilé Lẹ́kì yẹn, tó lọ gbalé mi fún ẹ 6 million? Ó dẹ̀ ń fún ẹ ní 500,000, no, 400,000 every 2 2 weeks. Ó mà debunk irọ́ yẹn látijọ́ tí mo ti pa. Ṣe bẹ́ẹ̀ sọ pé rọ́ọ̀mù ń pa? Ẹ jẹ́ kí n máa kà lọ, ń bọ̀. Mo ń bọ̀. Now, ẹ bá mi dìyẹn mú. Nǹkan tó ń sọ nìyẹn o. Ń bọ̀. Now, mo fẹ́ yẹ kẹ́ gbọ́ nǹkan kan. Àti gbọ́ tẹ̀yìn Facebook, Justice of Ika. How am I gonna do it, sis? Mo fẹ́ gbé àwọn èèyàn, Justice of Ika máa gbé àwọn èèyàn sórí TikTok. Ṣẹ̀mẹ́pá ẹ̀yin Facebook lẹ máa ń pè wọlé. Ẹ jẹ́ ká fún àwọn TikTok láyè lé ní ká gbé wọn sókè kan sọ̀rọ̀. But ká tó gbé wọn sókè, I have few minutes left. Mo fẹ́ play video yìí fún yín kẹ́ gbọ́. Ṣé ti gbọ́ mi? Mo ń bọ̀. Mo fẹ́ sáré play video kan fún yín kẹ́ gbọ́. So tá bá ti gbọ́, àwa gbá àwọn èèyàn wá sókè. Ṣé ti gbọ́? Okay. So sis, báwo máa ṣe ṣe? Ó yẹ send request. Mo ń bọ̀. Jẹ́ kí n. Ta ló máa bá mi accept wọn, because kó má lọ já wọn haters ni. Now, mo fẹ́ play video kan fún yín. Mo fẹ́ kẹ́ gbọ́ video yẹn. Sis, ẹ sọ fún mi bí ṣe máa ṣe, sis. Ẹ jẹ́ play video kan fún yín bí báyìí. Ìjọ tí Mohbad kú nìyí o. Mo ń bọ̀. Mo fẹ́ play nǹkan kan. Ẹ gbọ́ nǹkan tí ẹni sọ. Ẹ ní sùúrù. Mo ní fídíò kan bí tí mo fẹ́ play fún yín. Yeah, ẹ jẹ́ n sáré ka nǹkan tí hospital sọ. Ṣe pé Wùnmí sọ pé wọ́n lọ sí hospital, ẹ jẹ́ n ka nǹkan tí hospital sọ. Perez Medical Care tí Darosha sọ pé Mohbad fẹsẹ̀ ara ẹ̀ rìn wọlé, òun rí i pé kò lè kú. Ṣé ó yé yín? Ẹ jẹ́ kí n kà fún yín. Perez sọ pé ní 25th of September 2023, wọ́n sọ pé the attention of the management of Perez Medical Hospital has been drawn to the misleading and fake information being circulated in some social media platform that Mr. Ilerioluwa Aloba died in our medical facility. We consider it pertinent to put on record that at about 4:30 p.m. on the 12th of September 2023, the lifeless body of Mr. Ilerioluwa Aloba, aka Mohbad, was brought to our medical facility, and our medical team immediately sprang into action. And after assessment, it was discovered that there was no sign of life, no central of perpetual pulse, no heartbeat, no reposable vital signs, and his pulse were fixed and dilated on attempting CPR. Some parts of the body in relation to death was observed, and the person who brought him to our facility were informed that it was a case of brought in dead. Upon inquiry about the circumstances leading to the emergency, our team was informed that the deceased was Being treated at home. Ṣé ti gbọ́? Ṣé pé Wùnmí ti parọ́? Ṣé rántí pé Wùnmí sọ pé hospital kan làwọn kọ́kọ́ gbé Mohbad lọ? Ipe hospital yẹn, wọ́n wá sọ pé, ṣe rẹ pé second ọ̀nà hospital méjì làwọn gbé lọ. Wùnmí sọ pé ìgbà táwọn gbé dọ́ ibẹ̀ yẹn, ipò sọ pé mo ti gbàgbé, mo ti kà á síwájú. Ṣe rántí pé ẹ wò ó sí nǹkan míì ni Wùnmí sọ fẹ́ nìyí? Ẹ máa gbọ́ o. The person who brought him to our facility were informed that it was brought in dead. Upon inquiry about the circumstances leading to the emergency, our team was informed that the deceased was being treated at home by a nurse that she administers injection on him. Our team thereafter advised that the body was taken to the nearest government hospital where it can be disposed in the morgue. Ṣé ti gbọ́? Dókítà yẹn sọ pé gbà tóun béèrè pé kí ló lead sí ikú ẹ̀, Wùnmí sọ pé nọ́ọ̀sì ló wá treat ẹ̀, ló fún lábẹ́rẹ́. Ẹ máa gbọ́ o. Dókítà yẹn ló wá advice wọn pé kán lọ sí the nearest general hospital, kán gbé lọ síbẹ̀ so that general hospital yẹn wá lè gbé sínú mortuary. But Wùnmí ò ṣe bẹ́ẹ̀. Kàkà kan ṣe bẹ́ẹ̀, wọ́n gbé padà lọ sílé, wọ́n lọ fún ní local environment because wọ́n ti mọ̀ pé nǹkan tó fi gún bọ̀bọ̀ yìí lára, wọ́n máa rí tó bá gbé lọ sí mortuary general hospital. Wùnmí ò máa sọ gbogbo yẹn. Wùnmí dẹ̀ tẹ̀lé wọn lọ sí hospital. Wùnmí ò sọ fún wa pé doctor advice wọn pé kán gbé lọ sí general hospital, kán lè gbé sí mortuary wọn bẹ̀, wọ́n lè fún wọn ní gbogbo certificate. Wùnmí ò sọ gbogbo yẹn o. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Let it be known that Mr. Ilerioluwa Oladimeji Aloba was not a patient of Perez Medical Hospital and was never admitted at our hospital at any material time whatsoever. Also, the nurse who was said to be administering treatment on him. Hello, PA. Hello? Okay. Okay. Mo tí rí wọn ṣá. Okay. Ṣé ń gbọ́ mi? Treatment on him at home is not a staff of Perez Medical Hospital, and the video of the medical facility circulating in the medical space in which the late Mr. is seen alive and receiving treatment is not Perez Medical Care. Ṣé ti gbọ́? Báyìí ti debunk wọn. Ṣé nǹkan tí mo sọ yìí? Now, mo fẹ́ play video kan fún yín, mo ń bọ̀. Ẹ bá mi gbọ́ fídíò yìí. Ẹ bá mi gbọ́ fídíò tí mo fẹ́ play yìí. Ṣé gbọ́?
That evening, the manager called me. The manager called me that evening. On that day, on that Monday, the manager called me that how far Lifestyle. I'm trying to reach Mo. I guess it's concerning the show. But we have
Lifestyle ló ń sọ̀rọ̀ yẹn o, ọ̀rẹ́ Mohbad. Ó ń sọ̀rọ̀ nípa bí Mohbad ṣe kú, bóun ṣe gbọ́ pé ó kú. Ẹ má bá mi gbọ́ lọ.
On the 13th. I'm trying to reach Mo. He has not been going. So when he said he has not been going, I was like, ah, Mo. I texted him. I called him. I didn't go through. But who won't think about anything bad? I called the manager back. SI. She was like, ah, I don't try. I will try and reach him, sha. I said, no wahala. It was the next day. It was the next day. I got a call. I got a call that Mo was dead. I thought it was a prank because when I did my side, I thought it was a prank. It was this guy that called me, Doro. That Doro is like Darusha's elder brother. Say, ah.
Ṣe ti rí pé gbogbo family ìyá Mohbad ló kó síbẹ̀ yẹn? Ẹ wá sọ fún mi bí ìyá Mohbad ṣe fẹ́ gba justice. Ìyá Mohbad ò lè gbàdúrà kí justice wà because òun àti Darosha, ẹ tún gbọ́ wọ́n tún dárúkọ Dòró kan sí, Dòró yẹn náà wà pẹ̀lú wọn. So gbogbo àwọn tó pa Mohbad nìyẹn, àbí kò yẹ yín? Ìyá Mohbad mọ̀ pé tí táṣìírí bá tú, Darosha is going down, Dòró is going down, Àdúrà is going down, àbí kò yẹ yín? Ìtorí ẹ̀ ní gbogbo wọn ṣe tó ń ṣe fẹ́ justice, àbí kan tí mo sọ yẹ yín?
Wetin dey happen for house o, this one, this one. I was like, wetin dey happen for house? What happened in the house? I don't know if anything happened. I was like, ah, they call am because again, I guess that one did not even know what was going on too. I was like, okay, fine. I now tried calling the house to know what's up. Nobody was picking my call at first when I was calling. Nobody picked my call. I tried calling, calling. I now called one of our friends who is a banker in the house. His name is Damola. I tried calling the guy, saying, ah, how far now? Shey you dey house? That one say it's just dey come from bank. I said, wetin sup now? They call me say, what happened tomorrow or something like that. I was like, that one say, ah, I dey come from bank. I said, Abeg go, if you don reach house, anything wey sup, call me, make I know wetin dey sup.
Ẹ máa gbọ́ o.
Because I don't know, nobody dey pick my call. But still, I didn't relent. I still called, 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 till one of them now picked my call. I said, Lifestyle, where you dey? They cry, say, Lifestyle, where you dey? Ah, I was like, ah, Lifestyle, where you dey as well? Like, ah, so this one is on Mo. I was like, ah, what happened? Mo, okay. Ah, no, e no possible. This one is one. As I asked them, they tell me say they carry Mo go hospital for my phone. I dey run, like I came out of my estate. I ran like a madman. I didn't even wait for a ride or anything. I was running like a madman on the road. I went to enter a public transport because I don't even know. I can't even press my phone to start booking a ride. Until I got there,
Justice ìkà, mo mọ bẹ́ẹ̀ ṣe máa kó wọn wá o, mi tí rẹ nìkankan, mi tí rí invite.
I even got there, even lawyer and everybody safe. We jam for road. When I reached there, my brother don dey for
Now, ṣé ń gbọ́ mi? Ṣé gbọ́ Lifestyle? Ó nígbà tóun lọ sọ́dọ̀ Mohbad, ó ní òun pàdé àwọn lọ́ọ̀yà at everybody. Àwọn wo ló pe àwọn people yẹn tí ẹ̀ dẹ̀ pé bàbá Mohbad? Tó bá yẹ pé lóòótọ́, gbogbo yẹn máa gbọ́ o, tó bá yẹ pé lóòótọ́ Tuesday ni Mohbad kú, wọ́n sọ pé bí ìrọ̀lẹ́ ló kú, bí ìrọ̀lẹ́ mọ̀sán. Time wo ló pe gbogbo àwọn people yẹn tó dẹ̀ gather síbẹ̀? Bàbá sọ pé ìgbà tóun débẹ̀, bàbá lòun rí over 100 people. Time wo ló fi ní ta ló ní nọ́mbà wọn, ta ló pe gbogbo wọn? Àbẹ́ ẹ̀gbọ́n mi, tí ò bá ṣe pé wọ́n ti plan gbogbo kínní, báwo ló ṣe pé èèyàn 100 tí ẹ̀ dẹ̀ pé bàbá tó nọ́mọ síbẹ̀? Wùnmí, àyà máa kó ẹ o. Ọmọ àfẹ́tọ́ ẹ̀dùn ẹ láyé, ọmọ àfẹ́tọ́ ẹ̀dùn ẹ lọ́run ni Wùnmí. Gbogbo ẹ̀tọ́ bàbá yẹn tó fi dùn, ọmọ àfẹ́tọ́ ẹ̀dùn ẹ lórúkọ Jésù ni. Gbogbo ibi tó bá ń dé, ọmọ àfẹ́tọ́ ẹ̀dùn ẹ ní lórúkọ Jésù. Wùnmí, bàbá tó ní ọmọ, bàbá tó jẹ́ pé alàyè ló fún ẹ lọ́mọ, ọmọ yẹn wá kú, ó wá ń pe gbogbo àwọn non-entities, gbogbo àwọn olórí burúkú tẹjọ pa Mohbad, gbogbo àwọn aláyé bàjẹ́ tó ní gbélé ayé ṣe ohun rere, ó wá ń pè wọ́n, ó pe bàbá ọmọ. Gbogbo ẹ̀tọ́ ẹ láyé àtọ̀run lọ́lọ́run máa fi dùn ẹ́, Wùnmí, bó ṣe fi gbogbo entitlement bàbá yẹn dùn. Gbogbo ibi tó bá ń dé láyé ẹ, wọn ní ká ẹkún, Wùnmí, wọn ò ní ká ẹkún. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Floor like this. You understand? He don dey for they say they don carry am come back house. He don dey floor. Eh? The thing is, it was really, really so painful seeing him on that state, and I tried to ask what was going on. The same thing that we were seeing is a lawyer, a nurse came to the house and all these things. So painful that I was like, ah, nurse come out, this one, this one, they hear that kind of this thing. That was just the thing. Oh. That was still how I heard about all those things, this whole issue when I got to the house and all these things. It was really so painful to me.
Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, bá mi bèrè lọ́hùn mi, ta ló pe gbogbo àwọn people yẹn? Ta ló bá pè é? Ẹ bá mi bèrè lọ́hùn mi, ta ló bá pè é? Ẹ jẹ́ ká gbọ́ gbogbo àwọn tó ẹ̀yin tí TikTok. A máa ṣe ní another time because I'm gonna be leaving now, but mo fẹ́ sáré play nǹkan kan kẹ́ gbọ́. Oh, ibo ni kí ni yẹn wà nù? Ah, mo dẹ̀ fẹ́ fi nǹkan kan wọ̀nyí, ó dẹ̀ sápá mi lórí. Ẹgbọ́n nǹkan tí Wùnmí kọ síbí báyìí. Ó ní they fight truly. The guy had one beef with him. Prime Boy ló ń sọ yẹn. Ó ní they fought truly. The guy had one beef with him. I heard it's not natural.
Narrative tí Wùnmí ń sọ fún gbogbo èèyàn ní nǹkan tó ṣe ń sọ pé ọ̀bẹ mákẹ́jẹ̀ ní Prime Boy fi gún Mohbad nìyẹn. Ṣé ń gbọ́? Nǹkan tí Wùnmí ń bá gbogbo èèyàn chat nìyẹn. Nǹkan tó ṣe ń sọ pé Prime Boy ló pa Mohbad nìyẹn. Ẹ máa gbọ́. Ó ní they fought truly. Wùnmí, there was no fight. You fought Mohbad when you got home. Prime Boy did not fight Mohbad. If there was a fight, gbogbo nǹkan ló máa ń record, olórí burúkú. Bring the evidence. Èèyàn bá ọkọ ẹ̀ jà. Ó dẹ̀ ń wò pé ó ti máa ń bàjà tipẹ́. Why tó ṣe ní recording? Wùnmí, there was no fight. I challenge you, there was no fight between Prime Boy and Mohbad. If there was a fight, Wùnmí, bring out the evidence. Olóṣì, the guy had beef with him. I heard it's not natural. I'm not in a good state of mind for now. Ọba, please bear with me. Kíni ló ń bá wí mbẹ̀ yẹn o? Gist lover. Ọkọ ẹ kú, ò lọ bá ẹnì kankan. Ò lọ bá blogger. Ó tún wá fẹ́ lọ bá blogger, ò lọ bá Linda Ìkejì, ò lọ bá Túndé Ednut, ò lọ bá olórí burúkú tó yẹ pé àfirọ́borọ́ ni, àtúrọ́tò bí èlùbọ́ ni. Ẹ máa gbọ́. Ó ní, but I don't know what his friend had in mind that night. I don't trust anyone at this point 'cause it triggered Mo to punch him. Ṣé ń gbọ́? Ó lóun ò mọ nǹkan tí Prime Boy ní tó fi bá Mohbad jà lọ́jọ́ yẹn. Ẹ ló pè é, kò sẹ́ni tó wá mi rí request kankan, mi rí nǹkan kan, mi tiẹ̀ nípa máa lọ ná anyway. Okay. Yeah. Okay, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí TikTok, ẹ lọ follow Justice of Ika. Ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀ lórí TikTok, so that Justice of Ika will bring you up. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí lórí TikTok, ẹ lọ follow Justice Ika so that he will be able to bring you up. He's the moderator, he's my moderator, so that. Hello? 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 Ó ti lọ. Hello? Ẹ lọ follow moderator mi, Justice Ika, so that he will be able to bring you up. Ẹ̀yin tí TikTok, ká tiẹ̀ gbọ́ nǹkan tẹ́ fẹ́ gbá wa contribute, ṣó ti yé yín? Ṣé nǹkan tí mo sọ yé gbogbo yín? Ṣé ń gbọ́ mi? Now, mo fẹ́ lọ play kíní Prime Boy kí gbogbo yín gbọ́ nǹkan tí Prime Boy sọ. Interview, first interview tí Prime Boy ṣe lélẹ̀. Ṣó yé yín? This was Prime Boy's first interview. Kí ló tún ṣe kíní ìbáyìí? Prime Boy lọ interview bí o ṣe ń gbọ́.
Privilege to have an interview with Ibrahim Owodunni, who was declared wanted yesterday.
Ẹ máa gbọ́ o.
We had this interview with him just before he turns himself in to the police.
Ṣé ń gbọ́? Ẹ bá mi confirm tẹ́ bá ń gbọ́ mi.
Ibrahim,
Prime Boy nìyẹn o, first interview tó ṣe ìgbà tó sọ pé ó wà wanted.
They've called you severally and you refused to come.
I can't say that's a big lie. Like, I know how will I receive a message from the police and I will refuse them? Even before this wanted issue, I even want to turn myself, like not turning in. I want to go and explain myself at the station because people started accusing me wrongly, and so, but people that I called said I should chill, I should not go anywhere. So the police, you know, like I should wait for them to invite me. So I keep waiting, waiting, and suddenly I just found myself wanted online yesterday. People started calling me that I wanted 1 million naira for who find me, and I was shocked. I was surprised.
Can you hear? The police were not even looking for him, but they came online to lie to us that they've been looking for Prime Boy and now that he's wanted. Ẹni tẹ́ ẹ̀ wá rárá, just because ó ti bá Wùnmí àti àwọn tó pa plan. Wùnmí ti parọ́ fún wọn pé wọ́n máa dílé Prime Boy lórí, wọ́n máa sọ pé Prime Boy is wanted, and this is the Prime Boy tó yẹ pé ẹ tí ẹ pè ẹ wá, òun gangan ló turn ara ẹ̀ up. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
I called my lawyer, called my family, and they just said I should just calm down, that nothing will happen. So far, I know nothing about it. So, and I'm here now. So,
Okay, what's your relationship with Mohbad?
Mohbad is my childhood friend. Is my friend. Like, gbogbo all those time that stepmother no care. I was his stepmother then. I was his dad. I was his friend. I was everything to him because he lived with me then. My mom feed two of us together as son.
Were you with him the day he died?
No, I was not with him.
You were not with
I was not with him. We departed after that show because he chased me down from the car. That was on Sunday. On Sunday, he called me on Friday to come over on the island. I don't even know he has a show. So me getting to the island and he told me we're gisting, having fun, this, that, and next thing just said, "Sorry, I did not tell you I have a show at Ikorodu." The general said, "I did not tell you now." And that day, well, that on Sunday, the next day is my brother's birthday.
Now, let me quickly say something. Prime Boy is always informed by Mohbad if he has a show in Ikorodu. If this was not a planned work, why was Prime Boy not informed by Mohbad pé òun máa kọrin ní Ìkòròdú ńjọ́ yẹn? Ṣé èyí tó sanra tó níkù tí ò lóko yẹn, èyí tó gbé lọ sí Ìkòròdú yẹn, kí ló kọ bọ̀bọ̀ Ìbò yẹn náà? Àwọn tó plan show yẹn, ṣé wọn sọ fún Mohbad pé ó máa lọ kọrin ni tọkọ̀ pé lójijì pé ó máa lọ kọrin jọ yẹn? I don't get it now because kíní yìí ń jọra wọn. Ẹ bá mi dárúkọ bọ̀bọ̀ yẹn, barman, kíní kan barman, ọ̀rẹ́ bọ̀bọ̀ yẹn. Oh, ẹ bá mi dárúkọ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó organize show Ìkòròdú yẹn. No, not Cubana, Cubana Chief Priest. God bless you, Chief Priest, because àwọn Chief Priest ló organize kíní yẹn. Ṣé wọn sọ fún ni? Because Prime Boy sọ pé ó kàn déédéé pé òun máa ní show ní Kòròdú níjọ́ yẹn. Normally, Prime Boy sọ pé Mohbad máa ń pe òun, ó máa ti pè òun, ó máa ti plan pẹ̀lú òun pé ó máa tẹ̀lé òun lọ sí show, but kò sọ fún, ó ló kàn déédéé pé òun ni. Ṣé ń gbọ́ mi? Ó ló kàn déédéé pé òun ni. Ṣé Chief Priest ò sọ fún tẹ́lẹ̀ ni? Because ó ń jọra wọn. Chief Priest wà nù, ó involve nínú nǹkan tó ń ṣẹlẹ̀. Davido náà, wọ́n sọ pé ó kú, secretary Davido fún wọn lówó. Why Davido? Why is Davido giving that money? Why is Davido sending 2 million? Meanwhile, owó tó send sí wọn yẹn, 2 million tó send sí bàbá, wọn ò kówó yẹn sílẹ̀. Bó ṣe rí pé bàbá ń bọ̀, bí bàbá ṣe dé ní secretary bàbá, ní secretary Davido ló kó 2 million yẹn fún bàbá. Bàbá lè sọ pé ẹ má fún mi lówó, ẹ lọ kó fún Dàróṣà. Kí lẹ́yìn tó ṣe dúró kí bàbá dé kó tó kó 2 million fún? Wùnmí ti sọ fún wọn pé bàbá like owó, ẹ̀yẹn ṣáà fún 2 million, kò ní sọ nǹkan kan, nǹkan tó bá fẹ́ kó ṣe ló máa ṣe. Because tó bá yẹ pé lóòótọ́ ẹ fẹ́ lọ sí ọmọ yẹn, ẹ ṣe ti kó yẹn fún Dàróṣà kó lọ ra pósí. Ó ṣe jẹ́ pé lálẹ́ tí bàbá dé ní after 7 p.m. ní PA Davido ló ṣẹ̀ṣẹ̀ kó 2 million fún bàbá. Báwo ló ṣe jẹ́ pé bàbá lẹ kó 2 million fún? Ṣẹlẹ̀ fi shut bàbá lẹ́nu mọ́ ni? Ṣẹlẹ̀ fi pa bàbá lẹ́nu mọ́ ni kó bàbá sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ lọ sí ọmọ yẹn? Why giving bàbá the 2 million? Ṣé bàbá ló fẹ́ sí ọmọ ni? PA Davido, you have a question to answer, because when you got into that house, ó rí pé wọ́n ti embalm ọmọ yẹn already. Why didn't you give that money to àwọn tó embalm ẹ pé kó lọ ra pósí? Why tó jẹ́ pé bàtí bàbá dé lẹ wá kó 2 million fún bàbá? Owó panumọ́, owó máa ń sọ fún yàn kankan. Gbogbo yín ò ní jọ ṣe oríire. Why tó jẹ́ Davido ló kó 2 million lẹ̀? Wọ́n sọ pé secretary Davido pé Davido pé kó support bàbá pé torí kò sí owó tó máa fi sí. Wùnmí ò lè ní ṣe oríire tí ò bá sí owó tó máa fi sí Mohbad. Ṣebí owó wà lọ́wọ́ ìyá ẹ̀? Ṣe bá account Mohbad ọwọ́ ẹ̀ ló wà? Ṣebí Bọ́lá Ṣúdà ló súnmọ́ Mohbad jù bó ṣe jẹ́ ká gbọ́? Ó ṣe gbowó lọ́wọ́ Bọ́lá Ṣúdà, ó yẹ lọ́wọ́ Davido ló ti gbowó. Ṣé Davido ló rán yín iṣẹ́ ni? Ṣé Davido mọ̀ nípa ikú yẹn ni? Ẹ bọ́ta kí wá ṣàlàyé ara yín. Gbogbo yín ò ní ṣe oríire. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So I said, okay. He now said after the show, then I can invite my brother to call me. Then he will, like, is he talking to me?
No.
He said after the show that let's go for the show first. That after the show, then I will invite my friends over and for them, like I will invite my junior brother over and he will celebrate the birthday to him.
Okay.
And I said, okay.
So why did he chase you out? Why did you say
He chased me out at town hall inside the car, inside the Because I was like, him and his wife were having an hidden like conversation, which maybe about
Why?
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Wùmí, ah, Ọlọ́run, ọ̀bẹ gbóná ló jẹ́ kó kìbọ̀ ẹ lóbò kó wá lọ yọ lórí ẹ. Ó jẹ́ kó kí ọ̀bẹ gbóná, ọ̀bẹ tó ti fi sínú iná, tó ti ní iná funfun, tó ti ní iná pupa lára, kó kìbọ̀ òbò ẹ kó wá yọ lórí ẹ. Kí ni Wùmí sọ sí gbogbo yín gbọ́? Ẹ bá mi kọ́, ẹ bá mi type ẹ. Ṣé gbogbo yín rántí pé Wùmí sọ pé Mohbad lé Prime Boy bọ́lẹ̀ nu mọ́tò ìtorí pé àdúrà ń rí Prime Boy fín? Prime Boy wá sọ fún Mohbad pé wo bó ṣe ń rí mi fín. Ṣe rántí?
Ẹ bá mi confirm tẹ́ bá rántí. Ẹgbẹ́ nǹkan tí Prime Boy sọ pé ṣe léun bọ́lẹ̀ nu mọ́tò nísìn. Tẹ́ bá dẹ̀ notice, ọ̀rọ̀ Prime Boy yóò yàtọ̀ lifestyle olórí burúkú aláyé bàjẹ́ onírú kókò kó bí ìgbé ewúrẹ́. Ìwọ sọ pé wọ́n sọ fún ẹ pé Mohbad kú. Ṣó tí ẹ bá wá ṣe investigation pé kí ló pa Mohbad? Àná lórí burúkú ni gbogbo yín, gbogbo yín lẹ mọ̀ ń pa ẹ̀. Ọ̀rẹ́ tó pè lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ tó dẹ̀ yìí rí ní èdè before, wọ́n dẹ̀ pé wọ́n sọ pé Mohbad kú. Lifestyle ẹlẹ́nu wíwọ́ bí apá ajá, ẹlẹ́nu wíwọ́ bí okó ọ̀bọ. Wọ́n sọ fún ẹ pọ́rẹ́ ẹ kú, ó dẹ̀ pé wọ́n pé kí ló fà á, báwo ló ṣe jẹ́, ìwọ náà dẹ̀ dákẹ́. Ṣé gbogbo yín rántí pé Wùnmí sọ ní message tí mo kà fún yín lẹ́ẹ̀kan tí Wùnmí update pé nǹkan tó pa Mohbad? Ó sọ pé Prime Boy àti Àdúrà lọ ní argument. Prime Boy wá sọ fún Mohbad pé wo bá burú ẹ ṣe ń rí mi fín, ṣọmọ ẹ̀pá burú mi ò lè ní ẹ fín bẹ́ẹ̀. Ó nínú wá bí Mohbad, Mohbad lè bọ́lẹ̀. Ẹgbọ́n nǹkan tí Prime Boy ṣe sọ pé Mohbad lóhùn bọ́lẹ̀ ń sìn. Ẹ tún gbọ́, ẹ jẹ́ ìfàsẹ́yìn kẹ́ gbọ́. Ń bọ̀, ẹ gbọ́ o, ẹ máa gbọ́.
And for them, like, I will invite my junior brother over and he will celebrate the birthday to him.
Okay.
And I said, okay.
Why did he chase you out? Why did he say
He chased me out at town hall, inside the car, inside the
Ẹ máa gbọ́ o.
Why?
Because I was like, him and his wife were having an hidden like conversation, which maybe about this or that, but I don't even know. It's his family affair, so I can't. But one thing I don't want is don't get down from the car. But on that matter, the issue that him and his wife had were like, Mohbad is fucking hot because I know him. And so it was now like, I want to get down from the car. I said, why will you come down from the car? Why are you like this now? Then I'll be the one to get down to go and clear the road. This, that. Zlatan is still on stage. So Mohbad, calm down.
How do you feel that they are saying you know something about his death?
How did I feel? I don't even know how I feel losing him. So now they are now accusing me. So the feelings is crazy. Like, I just know God see it all. Like, Ọlọ́run gbogbo tó ṣókùnkùn, Ọlọ́run kéde lọ́dọ̀ Ọlọ́run ṣá.
So what do you want now?
I want justice.
What's your desire about his death?
I want justice for Mohbad, and I want that his wife. Why will his wife go online and start framing me? That's wrong.
Ṣe ti gbọ́? Ṣe gbọ́ nǹkan tí Prime Boy sọ? Tó bá sọ pé ọ̀rọ̀ àwọn wo ni ò change nínú justice for Mohbad, ọ̀rọ̀ Prime Boy àtọ̀rọ̀ bàbá ni kò change. The same thing tó ti ń sọ láti jọ́ tí nǹkan ti ṣẹlẹ̀ ni. Ṣe mọ̀ pé Wùnmí wá sọ fún wa pé Prime Boy àti Mohbad ń jà nínú mọ́tò? Ẹgbẹ́ nǹkan tí Prime Boy sọ. Prime Boy sọ pé Wùnmí àti Mohbad, they were having hidden discussion tán argue gan. Ó nínú dẹ̀ tí ń bí Mohbad. Ó lóun dẹ̀ sọ fún pé kó calm down. Ó ló fẹ́ fìbínú bọ́lẹ̀. Ó lóun ní kó calm down. Ó ní ìbínú yẹn ló fi léun bọ́lẹ̀. But Wùnmí jẹ́ kó yé wa pé Prime Boy ń bínú pé ṣàlàyé pé mi náà sọ ìgbà tí mo kà fún yín. Mo sọ pé báwo ni Prime Boy ṣe máa bínú pé Àdúrà àrífín? Mo ní gbogbo wọn jọ dàgbà ní àrífín yẹn máa ti ó máa ti jẹ́ normal way of life fún wọn. Ó ṣe wá jẹ́ pálẹ̀ ẹjọ́ yẹn ni. But because of Wùnmí fẹ́ fún wa ní narrative pé Prime Boy ló fi ọ̀bẹ mákẹ́jẹ̀ kan Mohbad ló ṣe parọ́ yẹn. Ẹ wo nǹkan tí Prime Boy wá sọ sìn. Ẹ wo nǹkan tí Prime Boy wá sọ. Prime Boy ní wọ́n ní hidden argument. Bèbí yẹn ní kí ni hidden argument yẹn? Ó ní family problem. Ó ní Prime Boy yìí máa sọ fún wa, ẹ̀yẹn ṣáà máa worry, ó máa gbé wa débẹ̀ tá a bá dé court. Wùnmí, kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí fún ẹ, Wùnmí? Wùnmí, èmi àti ẹ orí social media máa dàrú títí weekend yìí. Nǹkan tí máa gbé jáde fún ẹ, tó bá bọ́nú ẹ̀ ṣó lucky títí Friday, o lè mú gbogbo page mi wálẹ̀ o, ẹ lè mú anything wálẹ̀, ṣùgbọ́n ẹ lè mú mi wálẹ̀, ẹ dẹ̀ lè mú ohùn mi wálẹ̀. Wùnmí, títí Friday máa wá jíṣẹ́ fún ẹ. Gbogbo yín, ẹ lọ turn notification button yín, àbí kò yẹ yín? Davido, wọ́n ní chief priest, Cubana priest, chief priest, àgbọ̀n yẹn kó sọ̀rọ̀ látijọ́ yìí. Davido, wọn náà dákẹ́ síbẹ̀. We want to know why you gave your manager 2 million. Why were you the only person tó ní kó fún wọn lówó? Wọ́n ní Zlatan wà ń bẹ̀ ńjọ́ yẹn. Bàbá dárúkọ gbogbo àwọn tó wà ń bẹ̀. Kí ló dé tó fún wọn lówó kan lọ sí ọmọ yẹn? Ó ṣe jẹ́ pé wọ́n ló send 2 million. 2 million for what? Ṣé wọn náà dóhùn mi ni? Bí ṣe like ẹ tó ni máa ṣe drag ẹ, Davido, because ọwọ́ ẹ ò mọ́, ọwọ́ ẹ ò mọ́. Davido, èmi ò rán ẹ o, mi ì rán ẹ o. Ṣé mo ní lẹ́tà ni? Ẹ hold on, ẹ hold on, ẹ jọ bí a delivery ni àbí ọjọ́ lẹ́tà mo ń bọ̀ àti ẹ̀mọ̀ bí a mo ní lẹ́tà ni. Ẹ hold on, mo ń bọ̀. Ok.
Lẹ́tà kò ń ṣe delivery. Ó ti rẹ̀ mí. Wùnmí, ṣé nǹkan tí mo sọ yẹn yín? Mo had no fight with Prime Boy. Narrative tó fẹ́ fún wa nìyẹn. Ó ti wò pé Mohbad ti kú. Ó ti wò pé everything ti ṣẹlẹ̀, wọ́n ti sin. Òótọ́ ò lè jáde. Wùnmí, God bless you. Why tí Zlatan ò ṣe fún wọn lówó kan fi sín? Ó ṣe jẹ́ pé PA ẹ, why PA Mohbad, Prime Boy gan? Mi rí Mohbad àti Davido kan really máa ṣe nǹkan pọ̀ bẹ́ẹ̀. Àbí iṣẹ́ tí ríbi tó ti collabo rí ni? Mi rí kọjọ collabo tá a bá sọ pé Prime Mohbad close mọ́, ó close mọ́ Davido. Mohbad yìí close mọ́ Bella Shmurda àti àwọn Zlatan gan ju Davido lọ. Mi rí Davido nínú fídíò Prime Boy, fídíò Mohbad. Ó ṣe wáyé pé Mohbad ní PA Mohbad. Ó ṣe wáyé pé Davido ní PA Mohbad pè. Àbí kan tí mo sọ yẹ yín? Zlatan wà níbẹ̀ yẹn ńgbà tí Mohbad kú tó fẹ́ sin. Why tó ń gbowó lọ́wọ́ Zlatan? Okay, a gbọ́ pé Bella Shmurda ò sí around. Why tó ń gbowó lọ́wọ́ Zlatan? Why tó wá jẹ́ pé Davido tó ti travel out ní PA wá pè pé show love to Baba Mohbad? Davido dẹ̀ fún wọn 2 million. Wọ́n wá ní kọ́mọ̀ tí kò 2 million yẹn fún Darosha o. Bàbá wá dé wá kó fún ẹ fẹ́ fi bò lẹ́nu. Ah, Ọlọ́run máa fìyà jẹ yín o. Lifestyle tó o bá bọ́ta wá sọ nǹkan tó mọ̀. Sórí irun orí ẹ̀ tó dàbí orí orí ìwèrè yẹn, òun ló máa fi sìn wọ́n náà gbẹ̀yìn, ìtorí ìwọ náà mọ nǹkan. Ìwọ náà mọ nǹkan. Àbí kò yé yín? Wùmí, èmi àti ẹ àjọ máa mú nǹkan lẹ̀ níjọ́ before weekend ṣá. A máa jọ mú nǹkan lẹ̀. Wùmí, lọ pé gbogbo àwọn babaláwo ẹ, lọ pé gbogbo àwọn oníṣègùn ẹ. Àní mo ní mo fẹ́ dágbára wọn wò, kàn jẹ́ kí n sùn kí má jí. Ọlọ́run. Wùmí, jẹ́ kí n sùn kí má jí. Ìgbà yẹn ló máa wò ó pé ń bọ̀. Ìgbà yẹn ló máa wò ó pé mo ń bọ̀. Ṣé Facebook tún ti dáhùn ni? Àbí kí ló ń ṣe Zuckerberg gan? Kó ṣì lọ jàre, kẹ má fún wa hypertension. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ẹ bá mi pe Davido àbí spokesperson Davido, ó ní láti wá clear ara ẹ̀. Because ìwọ nìkan kọ́ ló wà ń bẹ̀. Ìwọ tó sì ń lé ló ń pè pé kò show love fún bàbá Mohbad. Why tó jẹ́wọ́? Zlatan wà ń bẹ̀. Bàbá dárúkọ gbogbo àwọn celebrity tó wà ń bẹ̀. Dàróṣà olórí burúkú. Owó ẹ wà lọ́wọ́ ẹ̀. Bàbá lòun bá lọ́ọ̀yà ń bẹ̀. Owó Mohbad wà lọ́wọ́ lọ́ọ̀yà. Kí ló yẹ tí lọ́ọ̀yà ò lè fún ọ lówó kọ́ lọ fi ra pósí? Why David? Why Davido? Why tó jẹ́ pé owó yẹn lọ fi ra pósí? Because wọ́n sọ pé wọ́n sọ fún Davido pé bàbá ò lówó tó máa fi sí Mohbad. Báwo lọ ṣe lówó tó máa fi sí Mohbad? Because at the end of the day, lọ́ọ̀yà tí lọ́ọ̀yà wà ń bẹ̀ tó ní gbogbo nǹkan Mohbad lọ́wọ́. Kí ló dé tí ò lè fún wọn? Kí ló dé tí ò lè fún wọn? Ẹ bá mi bèrè. Zlatan wà ń bẹ̀. Mohbad ti bá ṣe, wọ́n ti jọ ṣe collabo. Kí ló dé tí ò lè fún wọn? Wùnmí ní nọ́mbà Bella Shmurda. Kí ló dé tí ò lè? Dàróṣà náà dé máa ní nọ́mbà Bella Shmurda. Kí ló dé tí ò lè pe Bella Shmurda pé, ah, Bella o, ó ti dé o, a ní ìjọwọ́ tá a máa fi sí o, àfẹ́yẹ́ kókó ẹ wà ńlẹ̀ o? Ẹ ṣe gbogbo yẹn. Ṣó lórí burúkú bíi tiyín lẹ pè wá ni? Mo bèrè ní, ṣó lórí burúkú bíi tiyín lẹ pè wá ni? Ẹ ṣó lórí burúkú bíi tiyín lẹ pè wá ni? Ok, ẹ jẹ́ kí n máa lọ. Facebook, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Àwọn TikTok, they are really trying. Facebook, if you are not sharing the video for people to hear us out, I'm not gonna be coming online again. I won't. Honestly. If I'm doing my best to come out, ó kàn yẹ pé àwọn personal thing tèmi ni màá máa gbé sórí. Oh Jesus, ó máa ń bọ̀. Ó kàn yẹ pé àwọn personal thing tèmi, ṣe ń gbọ́, ni màá máa gbé sórí fídíò fún yín kẹ́ lè máa wò. Because if I'm going out of my way, tí n bá ń ṣe gbogbo nǹkan báyìí láti máa jẹ́ kẹ́ lè máa rí mi wò, tá fẹ́ máa wà up to date in everything, and you are not sharing, you are not inviting people, ṣé ń gbọ́ mi? It seems I'm not gonna, gbogbo nǹkan tí mo ní mo fẹ́ wá sọ yẹn gan, am I, because mo kàn lè máa waste time mi, kẹ̀dẹ̀ máa encourage me. When you share the video, I'm not telling you to share my own personal video now, but any video tá bá ti ń sọ nípa Mohbad, ẹ share kí gbogbo ayé lè gbọ́, kán lè rí nǹkan tá à ń ṣe. Àbí nǹkan tí mo sọ yìí? Because Wunmi ti pa irọ́ jìnnà.
Ó ti fi rọ́bò òótọ́. Ó ti fún àwọn bloggers bí Instablog olórí burúkú lówó. Instablog Naija. Ó ti fún wọn lówó kó máa bá gbé irọ́ ẹ̀. Èmi ò ní crowd tí Instablog Naija ní. But Ọlọ́run rí i pé little táwa ní, a fi ń ṣe láì gbowó lọ́wọ́ anybody. À ń ṣètòrí etí wa gangan ni ká dẹ̀ lè rí justice àsàbíamọ. Now, if I'm doing it and you are not sharing it, it is not encouraging at all. I believe if I'm making a video, if anybody is making a video and you are not sharing, that means you are not interested in that video. I will rather keep quiet and not come and talk online, because there is no point coming online. You just want to watch and not comment and not share. Eléyìí ò ṣe pé video BJC, justice for Mohbad ni. So if you are not sharing, I think I'm not gonna come out again. Honestly, it's a waste of time. Because to me, sharing may mean another thing, fellow me o. But to me, tó bá enjoy video, wá share. Tó bá fẹ́ káyé mọ̀ pé irọ́ ọmọ a tún ti ká ọmọ yìí níbi tó ti ń parọ́, wàá share. Ẹ mọ̀ pé mo kì í force yín kẹ́ share, but lórí ọ̀rọ̀ Mohbad, mo ní kẹ́ share, because tí Wùnmí bá lọ fi rọ́bò tọ́pẹ̀ láwọn olórí burúkú tó ti sanwó fún, ẹ jẹ́ káwa náà máa fi òótọ́ ká fi máa pa irọ́ ẹ̀ mọ́lẹ̀. So tẹ́ ẹ bá share, ṣé ń gbọ́ mi? Tẹ́ ẹ bá share, tẹ́ ẹ wá ń dà mí láàmú lójoojúmọ́, ṣe wẹ́ pé it is not encouraging and you won't ṣe pé tí wáyé pé, ah, fídíò tá a ṣe lánàá, wọ́n wò dáadáa, wọ́n share, ó tún máa encourage mi láti tún bọ́ta again. Ṣé bí ṣe bá ní mo gbé gbogbo nǹkan gidigidi tó yẹ kẹ́ share by weekend wá ní iná tẹ́ ẹ̀ ní share, báwo làṣírí Wùnmí ṣe fẹ́ tú? Oh, of course, I know some people, ìyàwó mi, I know people that share. I know I have my constant K people, wọ́n máa ń share. Mi bá máa share yamayama gan, wọ́n máa share, and I respect you all for that. To all the sharers, I respect you, I appreciate you. Ọlọ́run á fi yín wọ̀n fáyé positively lórúkọ Jésù. Ṣẹ̀dẹ̀rẹ́ yìí tó jẹ́ pé ẹ kàn fi mí fẹ́ pa depression náà ni ó kù yín, ó kọ́ lọ́n depression yín, Ọlọ́run jẹ́ owó sàn, because ọmọlọ́mọ ló kún sí àmọ́ ẹni tó máa ṣẹlẹ̀ sí lọ́la la ṣe ní kẹ́ ṣí ẹ̀ kí gbogbo aya káráyé rí gbogbo ìwà burúkú tí Wùnmí ń wù. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. TikTok, thank you so much for sharing. Thank you so much, all of you. I mean, lè sọ ẹ wọ́n ní small doctor náà wà níbi tí Mohbad wà, ó wà nínú ilé yẹn ń jọ yẹn. Ẹ tọrọ owó lọ́wọ́ small doctor. Why Davido? Ṣé Davido ló rán Wùnmí iṣẹ́ ni? Why Davido? Tí n bá rí ẹnìkan tó sọ pé don't mention Davido, máa gbé yín ṣépè ni. Why Davido? Kò sẹ́ni kankan tó dàgbàdàgbà tẹ́mi ò lè dárúkọ. Tá a bá rí owó ẹ níbi tí ò máa dárúkọ, àdíràgì yálà yá ẹ. Why Davido? Ọmọ bọ̀tá wà, small doctor wà ń bẹ̀, Salata wà ń bẹ̀, PA Mohbad wà ń bẹ̀, láyà Mohbad wà ń bẹ̀, tówó wà lọ́wọ́ ẹ̀, tí property Mohbad wà lọ́wọ́ ẹ̀, ẹ̀ gba owó tẹ́ máa fi sí Mohbad lọ́wọ́ ẹ̀. Why Davido? Ó ṣe jẹ́ bí ọ̀rọ̀ bí òkú bí òkú bí òkú lọ́ máa ń so mọ́ Davido lára. Ọ̀pọ̀lọ́ níta bá débi ọ̀rọ̀ a máa sọ. Ẹ jẹ́ kí n máa lọ, ó di weekend tí bá fẹ́ wá sọ̀rọ̀. Ṣé wọ́n ti pọ́n ń gbé fọ́tò kan kiri tí Davido àti Wùnmí tọ́jọ́ ya fọ́tò ní kékeré báyìí? They were so young. Ṣé gbà yẹn lọ ti ń dó Wùnmí ni? Ṣé Davido ló jábàálẹ̀ Wùnmí ni? Ṣé ẹ rántí fọ́tò yẹn? Mo ti rí fọ́tò yẹn ti pẹ́ bọ̀, mo kàn ignore ẹ pé but gbogbo ẹ ṣẹ̀ṣẹ̀ ń jọra wọn sìn. Mo ti ń so gbogbo ẹ̀ pọ̀, ó ti ń jọra wọn. Kí ni Wùnmí bá Davido ṣe ní at that age? Ṣé Wùnmí ló, Davido ló disvirgin Wùnmí ni? Kò tó mi, kò tí ẹ̀ yé mi mọ́, gbogbo ẹ ti dàrú. Ṣùgbọ́n màá gbé yín débẹ̀ níjọ́ Saturday, because ṣé gbogbo yín rí fọ́tò yẹn? Màá lọ wá fọ́tò yẹn, màá gbé síta fún yín. Mo rí fọ́tò yẹn, àwọn méjì young báyìí, Davido àti Wùnmí. Wùnmí is not a musician the last time I checked. So irú fọ́tò wo ló bá Davido yà yẹn? Mohbad tí wàá kú tán, Davido yẹn ló wá pè. Ṣé gbogbo yín dẹ̀ rántí pé Wùnmí sọ nínú statement tó gbé síta ní last week? Ó sọ pé àwọn musician godfather, àwọn ló pa Mohbad. Ṣé rántí pé ó sọ? Àwọn wo ni musician godfather tí Wùnmí ń rí fàṣì? Wùnmí, bàtà kò sọ̀rọ̀. Ókè, Wùnmí, ìwọ kọ́ ló pa Mohbad. Bàtà kò sọ àwọn musician godfather yẹn. Fi fake profile fi fún mi ní box musician godfather yẹn. Èmi màá bá ẹgbẹ́ wọn sáré, ìwọ má worry. Fi fake profile fi fún mi ní àwọn music, because gbogbo ẹ fẹ́ máa jọra wọn lápapọ̀. Wùnmí sọ pé music godfather ló pa Mohbad. Àwọn wo ni music godfather? Wùnmí ò tiẹ̀ wá dárúkọ Cubana Chief Priest gan tó gbé Mohbad travel, tó gbé lọ sí Kòròdú. Ok, wọ́n sọ pé Davido kú, wọn lówó tó máa fi sín.
Wùnmí ò ṣe pé Cubana Chief Priest tó gbé Mohbad jáde ńjọ́ yẹn kó tó kú. Ah, Cubana, we don't have money to bury Mohbad o. Ẹ pé yẹn, ẹ lọ ń pe Davido kó ṣò bàbá ní love, kó fún lówó tó fẹ́ fi sín. Ṣó jọra wọn lójú yín ni? Ṣó lórí burúkú ni gbogbo yín ni? Ṣé rò bí gbogbo wa la stupid ni? Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Àdé máa sọ̀rọ̀ ẹni máa sọ o, má jẹ́ kó pa ẹ o. Ègbé ní fún ẹni tó pààyàn tí ò lè jíyàn. Kò sẹ́ni tí ò ní kú, gbogbo wa la jẹ gbèsè kú. Ọjọ́ tá a máa kú ló yàtọ̀. Ẹ gbọ́ ni, ẹ máa ṣe má jẹ́ kó pa ẹ o, rọra sọ o. Àbó lórí burúkú ni gbogbo wọn tó wà nù ilé ìjọ tí Mohbad kú ni. Wọ́n lọ́mọ kú, ẹ ń pe Davido kó fún wọn 2,000, 2 million, 2 million wọ́n ní Davido fún wọn. Zlatan wà ń bẹ̀, ọmọ bẹ̀tà wà ń bẹ̀, lọ́ọ̀yà wà ń bẹ̀, PA wà ń bẹ̀, Dàgọ́sà wà ń bẹ̀. Sọ́fẹ́ sọ pé wọn ò lówó tó máa fi ra pósí ni? Tó yẹ pé owó tí Mohbad, owó tí Davido ṣẹ̀ṣẹ̀ send lẹ́wà ń fún wọn lọ́ fi ra pósí. Wọ́n tún wá lọ ra pósí. Ẹ bá wa bèrè time tó fún wọn lówó pósí yẹn. Wọ́n tún wá lọ ra pósí. Dàgọ́sà wá lọ ra pikin pósí. Gbogbo yẹn ní ṣe oríire. Bó ṣe gbé Mohbad sí ni gbogbo yín ṣe máa gbé, lọ́ ṣe máa gbé gbogbo yín sí, torí gbogbo yín lẹ mọ̀ ń pa ẹ̀. Mò ń bọ̀ fún yín jọ Saturday, mò ń bọ̀ fún yín. A máa jọ fa battleground ní Saturday yẹn fẹ́mi àti yín. Máa jẹ ojú yálà ya anybody. Gbogbo àwọn tẹ́lẹ̀ dárúkọ yẹn, máa dárúkọ wọn, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ ní ṣe oríire gbogbo yín. Ó di Saturday fẹ́mi àti yín. Àfi kẹyà mú page mi wálẹ̀ o. Ẹ ní ṣe oríire. Ẹ jẹ́ kí n máa lọ, ẹ̀yin viewers mi. I love you all so very much. God bless you. I will see you on Saturday. Tẹ́ bá dẹ̀ rí mi Saturday or Friday, I'm not sure, but definitely you all will see me. I promise you that you all will see me. I have a lot to talk about, but ọ̀rọ̀ Mohbad yóò máa ń gba time, ó máa ń gba attention gan, honestly. But kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? À ń wá justice náà ni, and we have to get it. A máa get it lágbára Ọlọ́run. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ kí n máa lọ. God bless you, God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ti share, ẹ ṣé. Mo ti rí pé ẹ ti ń share, ẹ ṣé. Ẹ pé share yẹn ló máa wú mi lórí. Ó ti yé yín. Ẹ ṣé. Because Wùmí ń parọ́ gan. Wùmí ó rówó láti fi bribe. Owó Mohbad náà dẹ̀ ló ná. Ó lọ ń fún àwọn insta blog, ó lọ ń fún gbogbo wọn yẹn lówó, ó ń fún àwọn bloggers lówó. Àwọn olówó ta fẹ́ pín kiri, because orí òótọ́ làwa wà. Ẹni tó ń parọ́ kiri ló ń pín owó. So owó tiwa ni ká share, ká kẹ para yín. Anything tẹ bá rí, kò yẹ yín, anything tẹ bá rí, tẹ bá fi pé ó máa encourage justice for Mohbad, ẹ send ẹ sí mi. Mo máa ń rí, but gbogbo ẹ̀ náà kọ́ ni máa reply yín. Mo ti sọ fún yín. Ṣé nǹkan tí mo sọ fún yín yé yín? So ẹ jọ̀ọ́, nǹkan tí mo ṣe sọ pé kẹ́ ṣe, ẹ mọ̀ pé tí máa ṣe fídíò tèmi, ẹ wà náà tí mo ṣe fídíò ìgbà tí mo wà ní London, ṣé gbogbo yín rántí? Mi ìkúkú sọ pé kẹ́ share, because personal video tèmi nìyẹn. But tí wọ́n ti ń ṣe fídíò Mohbad, ẹ jọ̀ọ́, ká à ń create awareness ni, because gbogbo nǹkan tá à ń play nsìn, ìgbà tí Mohbad kú ló ti ṣẹlẹ̀. Many people ti gbàgbé ń pa ẹ̀, but àwọn máa bring it out. Àwọn lọ́ọ̀yà lè rí nǹkan dìmú bẹ̀, àwọn inquest wọ́n lè rí nǹkan dìmú bẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè rí nǹkan dìmú bẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? So táwọn tóun bá ń pín owó, tó ń waste owó, tó sọ pé òun fẹ́ bò wọ́n lẹ́nu, Wùnmí, wàá kọ́kọ́ lọ dí ìyá ẹ, wàá lọ dí ìdí ìyá ẹ àtẹnu ìyá ẹ náà kó tó wá dí wa lẹ́nu ká má sọ̀rọ̀. Olóṣì ọmọ. Àṣé Davido gbóbó ẹ náà gbóná? Ṣé Davido ló disvirgin ẹni? Ó di Saturday fẹ́mi àti Davido. Bí n ṣe like ẹ tó ni máa ṣe drag ẹ. Tó o bá wá sọ reason tó fi fún wọn ní 2 million yẹn, because ìwọ ní kọ́kọ́ ò dẹ̀ tún sílé, ò sílé, wọ́n tún pẹ́ kó ṣó bàbá ní love, kó fún bàbá 2 million ipò fẹ́ sin Mohbad. Down Bella Shmurda ò sílé, but Darosha ní nọ́mbà Bella Shmurda. Bella Shmurda, your friend don die, we need money to bury him o. Ò sọ yẹn. Zlatan wà ń bẹ̀, ó sọ yẹn. Bàbá láwọn olórin celebrity pọ̀ ń bẹ̀, but àwọn ò mọ̀ wọ́n. Ó sì jẹ́ pé Davido tó ti travel. What is freaking happening? Abájọ tó fẹ́ yẹ kárí justice, a máa kíkí bọ̀ ya gbogbo yín lójú ni. Ó ń jọra wọn náà. Davido ọ̀rẹ́ ọba lọ́la, Davido ọ̀rẹ́ ọba Lẹ́kì, Davido ọ̀rẹ́ ọba Lẹ́kì, gbogbo ẹ̀ ń jọra wọn. Ó di Saturday, ẹ jẹ́ ká máa lọ. Àbí kò yẹ yín? Ẹ jẹ́ kí n máa lọ. Màá rí yín Saturday, ṣe gbọ́? Davido, you need to tell us what we know, because Wunmi ti jẹ́ kó yé wa pé àwọn Godfather music ló pa Mohbad. Àtàbàdẹ̀ ń dárúkọ Godfather lẹ́ni pé èèyàn lẹ́nu bẹ̀. Davido, tó bá sí ní number one, wàá wà number two. I'm coming for you, Davido. You need to tell us why you gave your manager 2 million to give Baba. Wọ́n tún wá fún wọn ní 2 million yẹn. Ṣé ń gbọ́ mi? Wọn ò kó sílẹ̀ o.
Wọ́n ní bí bàbá ṣe wọlé lọ ṣe fún bàbá 2 million ìpè kan fi sin Mohbad. Bàbá wa lóhùn òfin, bàbá ní kọ́ lọ kó fún Darosha. Gbogbo wọn ti plan ẹ̀ ní tí bàbá bá ti dé ẹ̀yẹn ṣáà kó fún. Ó like owó tẹ bá ti kó fún, kò ní sọ nǹkan kan mọ́. Ṣùgbọ́n Ọlọ́run tó ń gbénu bàbá yẹn, ó ju Ọlọ́run tó ń gbénu gbogbo yín lọ. Ibi tí gbogbo yín fojú sí ń jọ yẹn, ọ̀nà yín ò gbabẹ̀. Bàbá gba ọ̀dọ̀ ẹ̀yìn yọ sí yín, bó tẹ̀ ṣe pé kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó gbénu ẹ̀yìn tẹ pa ọmọ yẹn, ó yarí, ó lóun ò fọwọ́ kówó yẹn. Darosha ló lọ ra pikin pósí, pikin coffin. Darosha tí wàá lọ ra pósí yẹn, ó sọ fún bàbá pé 1 million lòún rà. Àfìgbà táṣìírí túta gbọ́ pé ₦40,000 ní Darosha ra pósí. Ṣé bẹ́ẹ̀ ni gbogbo yín bá ṣẹ́ múlẹ̀ ni? Ẹ nítẹ̀lọ́rùn òdì fún pé ẹ ti jí gbogbo owó Mohbad tán. Darosha, olórí burúkú, aláyébàjẹ́, ó ṣojú wíwọ́ bí apá ajá. Ẹ wojú ẹ bó ṣe rí, ojú ẹ dàbí, ó dàbí ìgbà tán ẹ bọ́ tọ́ bá kí ni mo fẹ́ fojú ẹ̀ wé yẹn náà. Ojú ẹ dàbí ìbé. Ẹ mọ̀ bẹ́ ìbé tí ò straight tó. Ẹ mọ̀ àwọn òbé ṣe wá pé òbé póríṣiríṣi. Ẹ mọ̀ pé àwọn òbí kan lọ́dọ̀ ìyá oníbò, òbé ó máa wọ́ ni. Bójú Darosha yẹn ṣe kí nìyẹn? Ojú ẹ̀ dàbí òbé tó ti gbá pẹ̀rẹ̀ lé, tó ti wọ́, tó ti tẹ̀. Olórí burúkú, ó lọ ra pikin pósí, ó gba 2 million, ó ra pósí 40,000. Ó ní jèrè Darosha, olórí burúkú ọmọ. Gbogbo ikú tí ìyá Mohbad tí ò jẹ́ kókó yẹn, ó máa kú lọ bá Mohbad ni, torí kà ní gbogbo yín. Odindi ọmọ lẹ pa bí pé ẹ pajá, ẹ pa odindi ọmọ bí pé ẹ pa ẹpò kété, ẹ pa odindi ọmọ bí pé ẹ pa rat, ẹ pa odindi ọmọ bí pé ẹ pa ológbò. Are you for real? Ẹ wá ní ká dákẹ́, ẹ wá ní ká dákẹ́. Èmi mo ti sọ fún yín, even if I'm the only one standing to get this justice, I will stand alone. Tó bá jẹ́ èmi nìkan ni mo kù kí n gba justice, I will stand alone. Mo dẹ̀ ti sọ fún yín, tá a bá gbà legally, spiritually, Wùnmí máa sáré kàbàkàbà, àfi tí ò bá sọ́lọ́run lókè. Ẹ̀kọ́ date ní sílẹ̀ fún mi àti ẹ̀. Mo ń bọ̀ fún ẹ ní Saturday. Wá wo orí ìjókòó seat ẹ̀yẹn máa gbóná bí, ó máa gbóná bí, with figures and facts, figures and facts ni màá wá sọ fún ẹ sọ Saturday. Ẹ ṣé, mo dúpẹ́. I love you all so very much. God bless you. Mwah, mwah, mwah. Love you, love you all. Bye bye. TikTok, I love you guys. Bye bye. Facebook, I love you all. Mwah, mwah, mwah. Bye.